Màmá ó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú hallelujah méje. Ọlọ́run tó tún dá èmi àti ẹ̀yin sí. Ọba tó tún jẹ́ ká tún rí Sunday kìíní nínú oṣù kẹjọ. Ẹ rí i pé Ọlọ́run ọ̀gá ògo ni. Ọlọ́run tí ò jẹ́ gba lẹ́tà ọ̀fọ̀. Ọlọ́run tí ò jẹ́ wọ́n kọ lẹ́tà ọ̀fọ̀ sí yín. Ọlọ́run tí ò jẹ́ rí bànújẹ́. Ọlọ́run tó jọjú tì yín. Ọlọ́run tí ò jẹ́ kó sọ pé kò tán di wọ́n Cele Gospel. Nítorí ìdí òyì, a ó kí hallelujah tó rílẹ̀ sí Ọlọ́run. Ó yá o. Hallelujah, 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 hallelujah. Ẹ jókòó, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ẹ káàbọ̀ sínú ìjọ Cele Gospel.
Ẹ káàbọ̀ sí.
Ẹ wo ojú wọn dáadáa, ẹ rẹ́rìn sí wọn, ẹ sọ pé ẹ káàbọ̀ sínú ìjọ Cele Gospel. Ẹ sọ fún wọn pé lórúkọ Jésù, nínú ìjọ Cele Gospel, wa yóò bá yín gbégbá ọpẹ́. Amen. Ẹ já pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan sí i. Yeah, ní orúkọ Ọlọ́run Jehovah la mú ìkíni wá sí ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní òwúrọ̀ yìí, àti láti ọ̀dọ̀ olùṣọ́ wa àti ìdílé wọn, bàbá wa Prophet Ruben Àìkọrẹ. Àwọn ní olùdásílẹ̀ ìjọ tí a wà nínú rẹ̀ yìí. Orúkọ ìjọ wa náà ni à ń pè ní Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, aka Cele Gospel, èyí tó wà ní Adéọ̀sùn Zone 2, Lyford School Junction, ní Àwòtán Apẹtẹ ní ìlú Ìbàdàn. Ìjọ Cele Gospel jẹ́ ìjọ oníhìnrere tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, tó ń jèrè ọkàn sí agbo àjàrà Ọlọ́run. Èyí ló ṣe pàtàkì fún wa láti máa wo àwòkọ́ṣe yìí, kí àwa náà ṣe kíni, ká jáde lọ láti wàásù ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọmọ ìjọ Cele Gospel. Èrè sì wà ń bẹ pẹ̀lú fún ẹlẹ́ṣẹ̀ tó bá ronúpìwàdà nípasẹ̀ wa. Bí a sì ṣe ń ṣe léyìí, lórúkọ Jésù, Olúwa yóò pín wa lérè o. Mo ní Olúwa yóò pín wa lérè. Ní gbogbo ọjọ́ Sunday ológo tí a wà nínú rẹ̀ yìí, ẹ̀sìn wa máa ń bẹ̀rẹ̀ láti dédé agogo 8:30 pẹ̀lú ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi tí a ń pè ní Sunday school. Tí a ń pè ní kíni o? Sunday school. Ó ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí ọmọ ìjọ tuntun láti máa wà ní abẹ́ ẹ̀kọ́ yìí, nítorí pé kíni, ẹ̀kọ́ la pè é, a lè béèrè ohunkóhun tí ò bá yé wa tàbí ohunkóhun tí a fẹ́ fẹ́ mọ̀. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ tètè máa dé. Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká máa tètè dé, ká máa wà lábẹ́ ẹ̀kọ́ yìí, yóò dára fún wa lórúkọ Jésù. Ní gbogbo ọjọ́ Tuesday, láti agogo 9 títí di agogo 12 la ní ìpàdé àdúrà tí à ń pè ní wákàtí ìràpadà, Hours of Redemption, láti agogo 9 títí di agogo 12. Àdúrà pọ́nbélé ni. Ẹ wá bá Ọlọ́run pàdé. Bí bàbá wa ṣe máa ń sọ, wọ́n á ní Ọlọ́run ló máa ṣe. Ẹ wá bá Ọlọ́run pàdé. Àwọn èèyàn ń lẹ́rìí káàkiri tí wọ́n ń pè, tí wọ́n ní ẹ̀rí. Ẹ jẹ́ káwa náà darapọ̀ mọ́ wọn láti agogo 9 títí di agogo 12 ní ọjọ́ Tuesday. Ìjọ yìí náà ni bàbá wa máa ń ṣọ́nà fún gbogbo ẹni tó bá fẹ́ rí wọn. Ìjọ yìí láàyè máa ń wà tẹ́ẹ̀rí wọn láti agogo 9 títí di agogo 12 nínú ìpàdé yẹn. Wọ́n á ṣọ́nà fún yín. Gbogbo bó bá ṣe jẹ́ ẹ, wọ́n á bá yín sọ. Yóò dára fún wa lórúkọ Jésù. So ẹ jẹ́ ká fi sọ́kàn, ká darapọ̀. Àdúrà pọ́nbélé ni, kò sí nǹkan méjì. Àdúrà yóò gbà lórúkọ Jésù. Ní ọjọ́ Wednesday, ọjọ́ àánú, wákàtí kan láti agogo 9 títí di agogo 10. Àwa tá a bá ń lọ iṣẹ́, a lè sáré wá ká padà, kò í pẹ́ rárá. Wákàtí kan náà ni, àdúrà ni, kò sí nǹkan méjì tá a nílò ju ìgbàgbọ́ wa lọ. Mo dẹ̀ gbà lórúkọ Jésù pé ìgbàgbọ́ wa yóò mú wa lára dá o. Mo ní ìgbàgbọ́ wa yóò mú wa lára dá. Amen. Ní gbogbo first Friday of every month ni a máa ń ṣe ìṣọ́ òru nínú oṣù. First Friday of every month. Èyí tí a ṣe kọjá ní oṣù ní ìjẹta. Àwa táwọn bí ẹja pàtẹ́wọ́ fún Jésù. Amen. Ẹja pàtẹ́wọ́ fún Jésù. Ẹ rí i pé Ọlọ́run sọ̀kalẹ̀. Èmi rọ́wọ́ Ọlọ́run o. Amen. Ẹ jẹ́ ká máa wá àdúrà ni. Èèyàn yìí torí Ọlọ́run gbàdúrà, torí ara ẹ̀ ni. Ẹ jẹ́ ká wá bọ́ Ọlọ́run pàdé. Èmi rọ́wọ́ Ọlọ́run, mi lè parọ́ o. So ẹ jẹ́ ká máa wá tí gbogbo ìgbà tí ìpàdé àdúrà bá ti wá. Ẹ má jẹ́ kó máa já àwọn ará àta nìkan lá máa láwọn lẹ́rìí. Ẹ jẹ́ káwa náà máa wá. Yóò dára fún wa lórúkọ Jésù. Yóò dára fún wa lórúkọ Jésù. So ẹ jẹ́ ká fi sọ́kàn, first Friday of every month, ẹ̀ẹ̀kan náà la máa ń ṣe lóṣù, ẹ̀ẹ̀kan náà ni. Yóò dára fún wa lórúkọ Jésù. Amen. Wọ́n ní tá a bá bọ̀ ní Tuesday, ẹ jẹ́ ká mú handkerchief funfun ẹyọ kan wá, ká mú dání tá a bá ń bọ̀. Amen. Ní Tuesday program, tá a bá ti ń bọ̀, ẹ jẹ́ ká mú handkerchief funfun ẹyọ kan. Yóò dára fún wa lórúkọ Jésù. Amen. Amen. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, a tún lè bá wa pàdé lórí ẹ̀rọ ayélujára tí a ń pè ní Facebook. Nǹkan tá a nílò láti tẹ̀ ojú Cele Gospel Prayer Link. Tá a bá ti tẹ̀, Nígbà tí ìpàdé yẹn bá ti bẹ̀rẹ̀, message á wọlé fún wa pé a ti wà live. Ẹ lè wo gbogbo program tó ń ṣe lọ́wọ́ yẹn live. Gbogbo program tá à ń ṣe, even ní tá à ń ṣe gan, ẹ lè máa wò báyìí. The moment ẹ bá ti lè type in Select Gospel Prayer Link lórí Facebook, lórí YouTube náà, Select Gospel, gbogbo ẹ̀ ní ẹ lè share ẹ, ẹ lè like ẹ, ẹ follow ẹ, so that tí àdúrà bá ti ń lọ, message á wọlé fún yín. Ẹ tún lè máa share pẹ̀lú àwọn èèyàn. Ẹ tún fi ń ṣe kí ni? Evangelism nìyẹn. Torí ẹni tí ó sì ń bẹ̀ tó fẹ́ wà ń bẹ̀ bọ̀, tó bá rí bàdúrà ṣe ń ṣe kí ni, bó ṣe ń gbà, á máa bá wa ṣe kí ni, á tún máa fọkàn gbà á lọ. So ẹ jẹ́ ká share, ká like, ká follow ẹ. Yóò dára fún wa lórúkọ Jésù. Mo ní yóò dára fún wa lórúkọ Jésù. Amen, amen. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Gbogbo àwa tá a ní ìwé orin, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Tá a bá ní ìwé orin, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Amen. Gbogbo wa la ní. Àwa tá a ní, ẹ jẹ́ á juwọ́ sí Jésù. Amen. Yóò dára fún wa lórúkọ Jésù. Wọ́n fi ń tó mi létí pé ó ti wà lẹ̀ báyìí. Ó ní ẹnikẹ́ni tó bá nílò kó bá wa rí ìyá ọba. Ẹ bá kí hallelujah, hallelujah. So ẹ lè rí ìyá ọba, ó ti wà ńlẹ̀ báyìí fún àwa tí a ní. Yóò dára fún wa lórúkọ Jésù. So that ẹ rí i pé bá a ṣe ń kọrin yẹn, gbogbo wa là ń kọ́ léyìí tó túmọ̀ sí pé gbogbo wa la ti fẹ́ ní tán. So àwa tó sì kù tá a ní, ẹ jẹ́ ká rí ìyá ọba. Kò wọ́n rárá, tẹ́ bá ti rí wọn, wọn á fún yín. Amen, amen. Wọ́n jẹ́ kó tó mi létí pé gbogbo àwọn òbí, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Amen. Wọ́n ń jẹ́ kó yé mi pé a kì í sábà fáwọn ọmọ wa ní owó ọrẹ wa. Kí ló dé? Ẹ jẹ́ ká máa kọ́ bọ́n ṣe ń give láti sìn lọ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe yẹn bí bàbá wa ṣe kọ́ wa. Tá a bá ti kọ́ wọn láti sìn, wọ́n á ti mọ̀ yìí pé kí ni mo yẹ, ó tọ́ láti ṣe kí ni, láti fi fún Ọlọ́run. Kí kàn ṣe pé kẹ́ ẹ fún wọn lówó, kí nǹkan tí wọ́n á kàn máa rò ju pé sweet àti kí ni, chewing gum. Níwọ̀n ìgbà tí a bá sọ pé eléyìí is for God, when you get to church you give this, ṣe ti get, a ti máa yé wọn, a ti fi ń kọ́ wọn nìyẹn. Yóò dára fún wa lórúkọ Jésù. So ẹ jẹ́ ká máa tètè fi máa ṣe kíni, ká máa fi kọ́ wọn ní àti ìsìn lọ lórúkọ Jésù. Ọlọ́run yóò gba ọpẹ́ wa o. Ọlọ́run yóò gba ọpẹ́ wa. Amen. Ká tó tẹ̀síwájú, inú mi yóò dùn láti yé àwọn tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Bóyá ẹ ti máa ń wá sí ìpàdé wa láàrin ọ̀sẹ̀, àmọ́ èní ni Sunday àkọ́kọ́ tẹ́ bá wa jọ́sìn báyìí. Inú wa yóò dùn láti mọ̀ yín níbikíbi tẹ́ bá wà. Ẹ bá wa ké hallelujah. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Amen. Bá ń pàtẹ́wọ́ fún brọ́dà mi. Amen. A kí yín káàbọ̀ sáàrin wa sà. Olúwa yóò wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀sẹ̀ wọ́n church wa. Gbogbo ohun tó jẹ́ ìṣòro, Ọlọ́run yóò sọ di pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù. Amen. Ní kété tí ẹ bá jáde, àwa tí a wá fún ìgbà àkọ́kọ́ tàbí àwa tá a fẹ́ rí dáàdì, kì í ṣe àwa tí wọ́n ti rí o, àwa tí a ṣẹ̀fẹ́ rí wọn fún nǹkan kan tàbí èkejì, ẹ jẹ́ ká dúró ní àyà wa ọkùnrin yìí. Tá a bá ti jáde, á sáré rí wa fún ìṣẹ́jú díẹ̀. Àwa tá a ti wá tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti rí wa, tó yẹ pé nǹkan tí wọ́n rí wa fún la fẹ́ rí, tá a bá ti jáde níbi ẹ̀yìn lọ́hùn yẹn, tẹ́ bá ti débẹ̀, ẹ sọ fún àwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n á attend sí yín. Amen. Akíwakú Sunday tòní o. Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ o.
Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ ní ipò òkú, ní ọjọ́ kẹta,
ó jíǹde kúrò nínú òkú, ròkè ọ̀run,
ó
Ó sì jókòó lọ́tùn Baba ní ibẹ̀ láti ṣèdájọ́ ayé àwọn òkú.
Elédùmarè, Mo gba Ẹ̀mí Mímọ́ gbọ́, ìjọ Sẹ̀lẹ́síà mímọ́, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara ní isà òkú, àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Kábíyèsí.
A dúpẹ́ nítorí pé ìwọ náà ni gbogbo ọjọ́, gbogbo oṣù, gbogbo ọdún àti gbogbo ọ̀sẹ̀ la fi ń dúpẹ́ pé ó mú wa làájá. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
A ti dé láàárọ̀ yìí. Iṣẹ́ tí ẹ ti pinnu nínú ìmọ̀tẹ́lẹ̀ yín fẹ́ ṣe láàrin wa, bàbá, ẹ jẹ́ kó di ṣíṣe láàárọ̀ yìí.
Àmín Jésù Kristi.
Gbogbo ìdíwọ́ àti ìdènà náà ayé ẹnikẹ́ni tó fẹ́ tako iṣẹ́ ìyanu ayé wa.
Bàbá, ẹ lé jáde.
Àmín Jésù.
Ṣẹ́mi ọrùn ni àbí ìrònú tí ò sínú tá à ń sọ àbí iyèméjì, ẹ lé jáde.
Àmín Jésù Kristi.
Ẹ bá wa sọ̀rọ̀.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín
Àmín lórúkọ Jésù.
Àwa láyé, àwa láyé, a ọpẹ́ ló yẹ. Àwa wà láyé, a tún wà láyé, a ọpẹ́ ló yẹ, kí ló yẹ Olúwa? Ọpẹ́. Ọba tó dá wa sí àdúpẹ́, ọpẹ́ ló yẹ, ló yẹ Ọlọ́run. Àwa láyé, àwa láyé, ọpẹ́ ló yẹ. Ó ní ìbá máa ṣe pé Olúwa tí ó wà fún wa ní. Ìbá máa ṣe pé Jésù Kristi tí ó wà fún wa ní. Ìbá máa ṣe pé Jah Jehovah tí ó wà fún wa ní. Ìfẹ́ ọ̀tá ìbá má ti ṣẹ lórí wa. Ó ní ìfẹ́ ta ni àwa fi wà láyé o. Ìfẹ́ ta ni àwa fi wà láyé o. Ta ni ká fọpẹ́ fún? Ta ló yẹ ká fìyìn fún? Ẹ ká forí balẹ̀ fún, ká fọkàn balẹ̀ fún, ká forí balẹ̀ fún, ká fọkàn balẹ̀ fún. Ìfẹ́ Jésù ni àwa fi wà láyé. Ìfẹ́ ta ni àwa fi wà láyé o. Ìfẹ́ ta ni àwa fi wà láyé o. Mo ní ta ni ká fọpẹ́ fún? Ta ló yẹ ká fìyìn fún?
Èmi dúpẹ́, Jésù mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ rẹ̀, ìrẹ́ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyà mi balẹ̀ dára. Mo dúpẹ́, mo dúpẹ́, Jésù mo dúpẹ́ o. Bàbá mi fún oore ọ̀fẹ́ rẹ̀. Ó sọ wípé gbà mí gbọ́, oṣù yìí á sàn wá, oṣù yìí á sàn wá. Gbà mí gbọ́, oṣù yìí á sàn wá, oṣù yìí á sàn wá. Gbà mí gbọ́, pọ́dún yìí á sàn wá, pọ́dún yìí á sàn wá. Gbà mí gbọ́, pọ́dún yìí á sàn wá. Mo ní gbà mí gbọ́, Màláyọ̀ Máyọ̀dé, Màláyọ̀ Máyọ̀dé. Mo ní gbà mí gbọ́, pé Jésù gbèrè dé, pé Jésù gbèrè dé. Gbà mí gbọ́. Pé Jésù gbèrè dé, pé Jésù gbèrè dé. Ó ní gbogbo wa la ó rí bùkún gbà. Lágbára Bàbá wa ọ̀run. Àwa tí wojú Olúwa. Wọ́n ní ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa la ó rí bùkún gbà. Lágbára Bàbá wa ọ̀run. Ó ní máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi. Máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Ojú Olúwa wo iṣẹ́ àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́. Ìbáṣe èrè tàbí mi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Mo ní ìwà dúró lásán láì ṣiṣẹ́ kan. Nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́. Ojú Olúwa ń wo iṣẹ́ àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́. Ìbáṣeré èrè tàbí níbí ni ó. Ìwọ yóò gbà. Lọ́dọ̀ tí gbọ́mú fèrè wípé. Tẹ́tọ́ jẹ́bọn wákàtí náà ti dé.
Tẹ́ mọ́ wá. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa, àwa ọmọ ìjọ mímọ́. Ẹ dìde kẹ́yìn Olúwa. Hallelujah. Ní orí wa.
Ẹ má jókòó. Ẹ ti fi gbogbo táìmù tí ó yẹ ká wàásù, ẹ ti fi jó. Ẹ dẹ̀ tún lẹ́ sọ pé ijó yín ti pọ̀ jù ń ṣẹlẹ̀. Ntọ́mọ ń jẹ́ aláṣọ ara ọmọ bú inú pẹ́ ti láìkí ijó jù. Hallelujah. Ìgbà tí wọ́n ń kọrin yẹn, Olúwa bá mi sọ̀rọ̀ pé ṣé o rántí pé ọ̀sẹ̀ tá a bọ́ sí nípè bẹ̀rẹ̀? Ẹ̀ mi ò, hallelujah, mi ò rántí torí bọ́ọ̀lù ń ṣe dá mi ó yàtọ̀ díẹ̀. Mi ò kí ń rántí ọjọ́ ìbí mi. Àwọn báǹkì náà máa ń sọ fún mi pé mi nǹkan tiẹ̀ rí ti ń rò torí tí mo ní lọ́kàn báwo ní ṣe ń tọ́ lọ́rùn mi. Ó jẹ mí lọ́kàn ju ọjọ́ bíi 60 years, 50 years àbí 100 years. Ó ìyẹn jẹ mí lọ́kàn jùlọ. Bọ́sí bá ṣe ń kọrin yẹn, mo wá gbóhùn pé ṣé o ti gbàgbé ọ̀sẹ̀ yìí nípe bẹ̀rẹ̀, ìpè Sẹ̀lẹ̀ gospel níbi ìjọ ti bẹ̀rẹ̀. Hallelujah. Inú oṣù yìí ló pé ọdún 10 tí Sẹ̀lẹ̀ gospel bẹ̀rẹ̀. Ó tó tó tó, ẹ má fi jó da bẹ̀rẹ̀ lónìí. Ẹ sọjọ́ yìí díjọ́ mi. Hallelujah. Màá kàn bá ẹ sọ̀rọ̀ ní ṣókí. Màá jẹ́ kẹ́ ẹ mọ bí ìjọ ẹ ṣe bẹ̀rẹ̀. Mo ti plan wàásù mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n màá bá yín sọ̀rọ̀ ṣókí, màá dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀, á dẹ̀ gbàdúrà. Ẹ òní ọjọ́ ayọ̀ ni. Ọ̀sẹ̀ yìí ọjọ́ ayọ̀ ni. 10 years tí Ọlọ́run kọ́kọ́ bá mi sọ̀rọ̀ pé àsìkò ti tó. Ọdún 13 ni mo fi ń jìyà kiri. Lẹ́yìn tí mo kó nbí iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́, mo dẹ̀ pinnu pé mi ò ṣiṣẹ́ Olúwa mọ́ láyé. Torí ìyàtọ̀ jẹ mí bí tàkọ́kọ́ yẹn, ó ti jẹ́ kí n máa rí sí Olúwa bí ọ̀tá mi. But oṣù ìlọ́lọ́ ló ń dé pé mo fẹ́ lò ẹ́. Àwọn èèyàn kan máa ń rò pé ọjọ́ abábẹ̀rẹ̀ la máa ń kànrun. Irọ́. Díẹ̀díẹ̀ ni. And then a ti ṣèkórè bíi méje sẹ́yìn. Márùn-ún la sínú gbọ̀ngàn yìí. A ti ṣe méjì lábẹ́ ilé. Ó túmọ̀ pé ọdún 3 la àti ìdásọ̀ sílẹ̀ tí ọlọ́dẹ tí ló yá. Ení mo fẹ́ kí o táàpù nǹkan tó dáa lénìí nínú ayé rẹ. Because ibi tó díjú ni. Ó dàbí oko tí wọ́n ní kéèyàn máa sán tí gbogbo ẹ̀ dí, àdá ọ̀dẹ̀ mú bó ló fẹ́ san. But Ọlọ́run ràn wá lọ́wọ́ dòní. Ibi àti nǹkan ni mo ti rántí. Wọ́n ṣe ń kọ́ni yẹn mo kàn rántí ni kí ni yẹn wá sí ọkàn mi pé à ṣé o ti gbàgbé ni. Ẹ máa wàásù fún yín díẹ̀, màá dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ gba nǹkan kan lénìí. Ẹ̀yin tí ẹ mọ̀ ń kọ déètì lẹ́ẹ̀kọ́ ọ̀sẹ̀ yìí ni. Wàá fẹ́ wò pé jọ̀wọ́ ní lọ́sẹ̀ yìí, ìwọ má wọ̀rí. Ọ̀sẹ̀ yìí ní nǹkan tuntun ló bẹ̀rẹ̀. Oṣù yìí ní nǹkan ìyanu ló ṣẹlẹ̀ pé Olúwa ní òun fẹ́ padà lò mí lẹ́ẹ̀kejì. Ó ti lò mí lálàkọ́kọ́ tó forí ó korí bọgbó. Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ọdún 13 ló tún wá lòǹde. Ọlọ́run ó dé sínú ayé ẹ̀ lẹ́nu. Jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ògo ni fún orúkọ yín. Fún àǹfààní tí ẹ fún wa tí a lè yọ̀ ní òní, tí ẹ lè rán wa létí pé oṣù mọ̀ ni tí ìyanu bẹ̀rẹ̀.
Tí ìpè iṣẹ́ ìránṣẹ́ ìjáde wá láti ọ̀run wá. A fògo fún yín pé ẹ jẹ́ ká rántí. A yìn torí pé a wo ìbẹ̀rẹ̀ kò dẹrùn. Gbogbo ẹ̀rọ kò yé èèyàn, ṣùgbọ́n bí a bá wa dé, àdúpẹ́ lónìí. A dẹ̀ ń dúpẹ́ bí ẹ mú wa lọ. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run àánú, ìwọ tí o sọ ìpè kalẹ̀, kò yẹ ẹnikẹ́ni, àmọ́ bó ṣe wáyé. Ìgbà tá à ń tọ́ lọ la wá rí i pé Olúwa dára. Ìbẹ̀rẹ̀ lé, àmọ́ bá ṣe fẹ́ gbégbà. Olúwa, gbogbo ọkàn tó wà níbí tí ìnira ń bá jà, tàbí tí wọ́n ń postpone re wọn, tàbí tí àìsàn ń bá jà, tàbí wọ́n ti dẹ ikú sí páńpẹ́ wọn, Olúwa, lónìí ẹ gba àwọn èèyàn yín lórúkọ Jésù. Gbogbo ọkàn tó wà níbí tí ò mọ bí ó fẹ́ gbégbà, kò yé mi lọ́jọ́ náà, ọjọ́ ìyanu ni. Ẹ̀yin náà lénìí àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, Olúwa ó la ọ̀nà tuntun fún yín lénìí. Yóò wọ ọlá ọ̀sẹ̀ yìí, yóò wọ olóòṣù yìí, yóò wọ ọdún yìí tó pé ọdún 10 tí Olúwa sọ pé, "Reuben, mo fẹ́ lò ẹ́ lẹ́ẹ̀kan sí i," tí mo ní no, mi ò fẹ́ mọ́, tí mo ní mi ò fárífín, mi ò fẹ́ dọ̀tí, mi ò fẹ́ kí n mọ̀ dá alágbe. Ó dẹ̀ sọ fún mi pé mi ò ní ṣàgbé tó jẹun. Oníwà jẹ́ kí n tàn. Mo wá rántí ọjọ́ òní, mo fi ọjọ́ òní gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò àti ẹ̀yin tí ẹ̀ wà ń bì pé kí Olúwa kó fi lànà fún yín lórúkọ Jésù. Ọjọ́ ìgbé gbogbo bí ó di gágágánú ayé yín lónìí, ọ̀nà ọ̀la lórúkọ Jésù. Gbogbo bí tí ọ̀tá ti fi sínú òkùnkùn, ìmọ́lẹ̀ ó tàn lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ gbóhùn Olúwa rí, ó yẹ gbóhùn Olúwa láàárọ̀ yìí. Mo ní ẹ gbóhùn Olúwa láàárọ̀ yìí. Ẹ gbóhùn Olúwa láàárọ̀ yìí. Bàbá, ó yá, tọ́ wọn sí ojú ọ̀nà ìṣerere wọn lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ bá wa pàdé, ẹ farahàn fún wa lórúkọ Jésù ní àgbàdúrà. Ẹ jẹ́ ká jókòó. Màá bá yín sọ̀rọ̀ láti inú ìwé Lúùkù orí 10, ìhìnrere Lúùkù orí 10. Jésù ń bá àwọn èèyàn méjì tán ṣe pàtàkì sọ̀rọ̀. Ẹnì kìíní, ó ń bá Màtá sọ̀rọ̀. Ẹnì kejì, ó ń bá Màríà sọ̀rọ̀. Ṣùgbọ́n ipa rere kan wà tó gbọ́dọ̀ yàn nú ayé yìí, tàbí tó lè yàn, tàbí tí o lè tẹ̀lé, tàbí tí o lè wá tí ayé rẹ̀ ó fi nítumọ̀. Ipa rere. Jésù ń bá àwọn obìnrin méjì sọ̀rọ̀. Àwọn méjì ní bá sọ̀rọ̀, ṣùgbọ́n Jésù ní ẹnì kẹta wọn. Òun ló lọ́lọ́run rán sí Màtá àti Màríà. Nígbà mìíràn a lè gba ohun t'Olúwa sọ, ìgbà mìíràn a lè má gbà á. Ṣùgbọ́n nígbàkigbà tí Olúwa bá ń sọ̀rọ̀, tá a bá gbà á, inú ewu la wà. Torí Olúwa máa ń sọ̀rọ̀ fún ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀. Ó dẹ̀ máa ń tọ́ wa sọ́nà kí a rí ráàyè débi ilẹ̀ ìlérí wa. Ìwọ náà ni ẹni náà tí Olúwa ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó fẹ́ ṣe nǹkan kan nú ayé ẹ. Ó fẹ́ dábìrà nú ayé ẹ. Ó fẹ́ fọwọ́ kan ayé ẹ. Bóni ṣe jẹ́ ọjọ́ tí à ń rántí, ibi mo ti ń rántí. Torí kò sínú àṣà mi kí n mọ rántí ọ̀pọ̀ nǹkan. Ṣùgbọ́n Olúwa jẹ́ ká rántí lénìí pé ṣó mọ̀ pé ọ̀sẹ̀ tá a fẹ́ bọ́ sí ni mo fọwọ́ kàn ẹ́. Níbo ló ti fọwọ́ kàn mí? Bible study in Deeper Life. That's ọjọ́ ńlá, ọjọ́ Olúwa. The same ọjọ́ yẹn tó bá mi sọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní agbègbè ibì kan nínú Apẹtẹ́ńbì. Ọ̀kan nínú àwọn ènìyàn wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa Tí ó dẹ̀ jẹ́ olólùfẹ́ tó dára tó máa ń kó yẹn mọ́ra. Ọjọ́ yẹn ló kù. Bó ṣe kú, lẹ́yìn ikú tí èmi ti lọ sí ìjọ Dípà, Olúwa ti bá mi sọ̀rọ̀ ní Deeper Life pé mo fẹ́ lù ẹ̀. And then wọ́n ń wàásù lórí agbára ẹ̀mí mọ́. Mo kàn rí pé kinní kan bà lé mi ni. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, bí ẹni ẹ ṣe kú, ẹni tó súnmọ́ wa ní, olóòótọ́ èèyàn ní, wọ́n dára púpọ̀. Ibẹ̀ ní ìpè ọ̀rọ̀ Sẹ̀lẹ̀ gospel, ìpè tí a wà nínú ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Èmi kàn lọ ọbẹ̀ mọ́ lọ kí wọ́n. Ibẹ̀ ni ẹ̀mí ti bá mi sọ̀rọ̀ pé mo rán sí ìyàwó ẹni tó kú yìí. Bí ẹ̀mí yẹn ṣe bá mi sọ̀rọ̀, mo jíṣẹ́. Iṣẹ́ yẹn lágbára lọ́jọ́ náà, ó dẹ̀ ní ìmúṣẹ ìran. Ìyanu ṣẹlẹ̀, ògo farahàn, ìdáǹdè àti ìtúsílẹ̀ ó ṣẹlẹ̀, ọwọ́ agbára Ọlọ́run rìn. Bó ṣe rìn, àwa ń tẹ̀síwájú nú ẹ̀. Lẹ́yìn tá à ń tẹ̀síwájú nú ẹ̀, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé èèyàn kan sí méjì mẹ́ta ò tó ẹ̀, ó yá, dìde kó lọ sí Ìjókòdó. Ìjókòdó ni mo lọ. Mo lọ síbẹ̀, eré agbárimú yẹn, àwọn ilé kan wà tán kọ́ ní ọ́fíìsì síbẹ̀. Ilé àwọn olówó ayé àtijọ́ ni, kì í ṣe ilé ìgbàlódé ti àsìkò yẹn. Mo bẹ̀rẹ̀ sí í jíṣẹ́ káàkiri inú ilé mbẹ̀. Mo ń wá gbolé, mo ń wọnú ilé. Bí mo ti ń jíṣẹ́, ibẹ̀ ní òkìkí mi kọ́kọ́ ti ń kàn. Bí ó ti ń kàn, and then agbàgbọ́ ní Ọlọ́run. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ni pé níbi a pè mí sí, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ ìlànà wọn, mi ò mọ bí wọ́n ṣe ń tọ́ ọ́, kò yé mi bí wọ́n ṣe ń ṣe é. Bí ò ṣe yé mi bí wọ́n ṣe ń ṣe yìí, tí mo bá ṣe ń tọ́ ọ́, Olúwa bá mi sọ̀rọ̀ pé máa tọ́ ẹ, mo fẹ́ lù ẹ́ nínú ìjọ Sẹ̀lẹ̀. And then Deeper Life lèmi wà, Bible study láwà. Bàbá Kúmúyì sọ̀rọ̀ nípa agbára ẹ̀mí mímọ́. Ibẹ̀ ni mo ti rí ìfọwọ́kàn ìyanu. Maria àti Wàǹbí àti Màtá, ẹnìkan náà méjèèjì ó rí ìfọwọ́kàn ìyanu láàárọ̀ yìí. Ìwọ náà wà ń bí láàárọ̀ yìí, tó bá ń fẹ́ ìfọwọ́kàn, ò lè rí. Tó o bá fẹ́, o lè mọ́ rí. Ṣùgbọ́n màá fẹ́ kó fẹ́ kí ìtàn ayé rẹ ó yí padà. Tí n bá mọ̀ pé ọ̀sẹ̀ yìí ni bá sóúnjẹ fún yín, àwọn kan ní kí ìpẹ́jù ó ti pẹ́ jù. Mi ìrántí bákan nìkan fún yín tékèwé tékèwé, ẹ̀ bá gbé tékèwé tékèwé lọlé, bọ̀tá máa sọ yẹn dijọ́ mi. Bóyá gbà bá gbógun ọdún àti pé ọdún 10 báyìí tí iṣẹ́ ìránṣẹ́ ìbẹ̀rẹ̀. Hallelujah, hallelujah. But ohun tí mo gbọ́ ni pé mo fẹ́ lù ẹ̀ ń ṣẹlẹ̀. Kí ni ń jẹ́ ṣẹlẹ̀? Ta ni ṣẹlẹ̀? Kí ni mo fẹ́ lọ sí ń ṣẹlẹ̀? Ìkíní, kí ló kàn mí pẹ̀lú wọn? Ìkejì, ṣé mo lè bá wọn ṣe ṣá? Ìkẹta, báwo ni ń ṣe ṣe ń gbọ́ ẹ́ pé ó ní bí wọ́n ṣe ń tò ó, bí wọ́n ṣe ń ṣe, àti ọ̀nà tí wọ́n ń gbà láti ṣe. Olúwa bá mi sọ̀rọ̀ pé àní mo fẹ́ lù ẹ́, tí o bá gbọ́ràn, màá jẹ́ kó lọ ẹ̀wọ̀n. Èmi dẹ̀ rèé, kí Olúwo tó bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ lò mí, mo ti sùn 36 cell rí. 36 cell tí mo sùn yìí, tí mo gbúrò ẹ̀wọ̀n, èmi ò dẹ́wọ̀n rí, mi ò kàn tẹ̀ dágódí rí, mi ò dágódí rí. Ìgbà kọ́ tí ń kọ́ dágódí nígbà ọ̀rọ̀ Trinity tí wọ́n ná mú. Mi ò mọ̀ rí, but mo ní passion fún. Mo torí ẹ̀ lọ síbẹ̀ láti lọ wò ó. Àwọn tá a bá lè bá tán lè ràn lọ láti gbà á sílẹ̀, mo torí ẹ̀ sáré kángbà yẹn díẹ̀. Mo lọ sí Agodi, níbẹ̀ mo ti mọ tán pè ní Agodi. But ẹlòmíì nínú wọn ò sùn sẹ́ẹ̀lì ẹ̀kan rí, ẹ̀ẹ̀kan péré. Ẹlòmíì sẹ́ẹ̀lì ijọ́ kan ló gbàdágodi. Mo wá ní Olúwa mà ṣe o, èmi ò dé ẹ̀wọ̀n rí, but mo sùn sẹ́ẹ̀lì rí tí mo ti gbóhùn pé màá jẹ́ kó lọ sí ẹ̀wọ̀n. Ah, ìwọ tó bá sùn sẹ́ẹ̀lì, tó bá gbúrò ẹ̀wọ̀n, wàá sá. Níbẹ̀ mo ti wá pinnu pé ah, mi ì fẹ́ sùn sẹ́ẹ̀lì, mo fẹ́ ṣe ń tó wí Olúwa. Kí ló wí? Mo fẹ́ lù ẹ̀ ń ṣẹlẹ̀. Bí mo ṣe agree pẹ̀lú Ọlọ́run nìyẹn. And then ọjọ́ tá a bẹ̀rẹ̀ kò rọrùn, kò dẹrùn.
Àwọn tá a jọ bẹ̀rẹ̀, a lè gbàgbé wọn, àmọ́ rántí wọn náà lénìí tá a jọ bẹ̀rẹ̀. And then, but èmi lọ́lọ́run pè. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ kò pè wọ́n. Èmi lọ́lọ́run pè. Ìyàwó mi, èmi ni mo sọ fún un bọ́lọ́run sì bá mi sọ̀rọ̀, tàbí àwọn tá a jọ bẹ̀rẹ̀ ńgbà náà ló fi ní òfin rọrùn láti darí mi. Kò rọrùn because mo máa ń listen gan sóhun Ọlọ́run ju ohun èèyàn lọ. Ìgbàkigbà tó bá fẹ́ darí mi, tí mo dẹ̀ rí pé n tó fẹ́ darí mi sí kò tọ́, even tó bá darí mi sí ohun tó tọ́, màá fẹ́ lọ gbóhùn Olúwa, kí ni tí ẹ sọ nípa nǹkan yìí? Ara ti ń kó àwọn churches sínà nìyẹn. Ìbẹ̀rẹ̀ rẹ̀ ń lọ gbọ́, ó mọ tọ́lọ́ ní ìjọ ẹ ti tú tó ẹ̀mẹ́ta tàbí ẹ̀mẹ́rin bọ̀. Bó ṣe ń tú, Olúwa ń bá mi sọ̀rọ̀ pé máa tẹ̀síwájú. Ìgbà tá àti tó báyìí, ó ń bá mi sọ̀rọ̀. Bá a tún ṣe tó yìí, Olúwa ń bá mi sọ̀rọ̀ pé má kánjú o, mo ní tí mo fẹ́ fi ọ́ dá lára. Àwọn kan wọ́n máa ń kánjú. Ìkánjú ló lead wọn sínú ẹgbẹ́ òkùnkùn tàbí ẹ̀mí èṣù. Wọ́n máa ń fi kíni ẹ̀ ń fọ́nù díẹ̀. Ìtìjú, ìkánjú ni. Tó bá jẹ́ tó ń kánjú, ó lè ráàyè débi Ọyọ́ òde. Àwọn tó ń kánjú, wọn ì dé èèyàn pẹ́, wàá jẹ fúngbà díẹ̀. Àwọn tó ń kánjú, wọn ì lè ní àrà tó ń dà á. Tó bá ń kánjú, ò ní lè débi Ọyọ́ òde. Tó bá ń kánjú, wàá tójú bọ̀ tí òye tójú bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ lẹ́nìí, wòlíì, evangelist, wọ́n ti kojú bọ̀ nǹkan. Lẹ́sẹ̀ mọ́ ń gbọ́ pé wọ́n náà ká orí èèyàn mọ́lé wọn, wọ́n ká mọ́nú pẹpẹ wọn, wọ́n ká àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀. Oríṣiríṣi ìdọ̀tí wọn á ní wọ́n rí nǹkan mọ́lẹ̀. Àwọn míì kan tún máa ń rí Báìbù mọ́lẹ̀ because wọn ò mọ agbára Báìbù. Báwo ló ṣe rí nǹkan fi dán ọ mọ́lẹ̀ torí pé o fẹ́ bẹ̀rẹ̀ church? Because ìkánjú ni. Bá a ṣe ń bá a lọ díẹ̀díẹ̀ nìyẹn. O mọ̀ làkọjá tí mo ti ní. Ṣé làkọjá níbo ló ti ń dé? Ta lọ̀gẹ́ ẹ̀? Ọmọ ẹ̀ mọ̀ dá nǹkan mọ́ o. Ó kàn wọ sẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ ọlọ́bẹ̀rẹ̀ fellowship. Ó dẹ̀ ń jíṣẹ́. Kò kàn tí ẹ̀ dààmú rè. Ó mọ iye ọdún tí mo fi ń wọ brother káàkiri. Ó pẹ́. Brother mo kọ́ fi ń jíṣẹ́. Kí náà ń pè ní four corner ni wọ́n fi máa ń jíṣẹ́. Mo fi brother jíṣẹ́ láìmọye. Ilẹ̀kùn dẹ̀ ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìrànlọ́wọ́ dìde fáwọn èèyàn. Kì í ṣaṣọ tá a wọ̀ ló ṣe pàtàkì. Kì í sóye tá a gbà ló ṣe pàtàkì. Kì í ṣàmùrè tá a dé ló ṣe pàtàkì, tá a dé ló ṣe pàtàkì. Tàbí táìtù tí wọ́n ń pè wá. Èmi ò jóye, èmi ò dẹ̀ wòye. Ṣùgbọ́n ẹnìkan wà tí ń bẹ lọ́run tó fi ọ̀ṣọ́fà tó gbé kalẹ̀ sórí ìjọ yìí. Àwọn Kátólíìkì kan náà yan ọ̀ṣọ́fà. Àwọn Methodist kan náà yan ọ̀ṣọ́fà. CAC ti bẹ̀rẹ̀ kọ́sọ̀fò tó bẹ̀rẹ̀ 1936 bẹ̀rẹ̀, 1947 ní ọ̀ṣọ́fà bẹ̀rẹ̀. Kì í ṣe CAC ló yàn. Kì í ṣe the Apostolic ló yàn. Ohùn Ọlọ́run ló yàn án nínú igbó agígan yìí. Ohùn yẹn ní tẹ̀lé. Ìgbà táwọn ọ̀mọ̀wé inú ìjọ ṣẹlẹ̀ tí wọ́n jọ sinmi, ẹ̀kọ́ òwe àtìmọ̀ ìwé ti fọ́ wọn lórí. Ló wá rò pé wẹ́ tá a bá dẹ̀ fún wọn sìn, wọ́n tún ní sáwà nìkan la máa ṣe ni. Ló mú ṣẹlẹ̀ dìdàkudà. Ṣẹlẹ̀ ò bẹ̀rẹ̀ báyìí. Sáwọn àjẹmọ́ ń wọnú ṣẹlẹ̀ tẹ́lẹ̀. CAC làwọn àjọ ti máa ka ẹ̀kọ́ kíkà tàbí Báìbù kíkà pẹ̀lú pásítọ̀. Kì í ṣe ṣẹlẹ̀, but ó ti di onírúurú wa, ológìrì wa. Àwọn ẹlẹ́mìí àjẹgán ń jíṣẹ́ ṣẹlẹ̀ sí. Ẹ̀mí mèrè náà fi ń jíṣẹ́. Báwo ló ṣe máa ṣàgbèrè tó máa jíṣẹ́? Ẹ̀mí àgbèrè ń gbénú ẹ̀mí wòlíì tó ń gbénú ẹ̀. Sán lè jọ papọ̀ ni. Ìmọ́lẹ̀ àtòkùnkùn kí n jọ jókòó papọ̀. Ibikíbi tó bá ti rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ni. Níbi ó bá ti rókùnkùn, òkùnkùn ni. Báwo ló ṣe sọ́nà tán tó mọ̀ gbọ́kọ lọ́kọ kiri, tó dẹ̀ pẹ́rẹ́ ń wọlé ìyàwó ìyàwó ọmọ gba kiri, gbogbo ọmọ ìjọ níyàwó rẹ̀? Ẹ̀mí èso àtẹ̀mí Ọlọ́run jọ ń dó papọ̀, ọ̀tá ni wọ́n.
Ọ̀gá dẹ̀ nìkan, ìmọ́lẹ̀ lọ̀gá, òkùnkùn ni ọmọ kékeré. Ìgbàkigbà tí ìmọ́lẹ̀ bá tàn, òkùnkùn ó sá lọ. Ojó lòkùnkùn. Gbogbo àwọn ẹlẹ́mìí èṣù, ojó ni wọ́n níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ṣó o ti yan parere tiẹ̀? Jésù ń bá àwọn tó pọ̀ sọ̀rọ̀ lẹ́nu. Bọ́tí bí mo fẹ́ fi hàn án, méjì ló ń bá sọ̀rọ̀ lẹ́nu kẹta. Ṣùgbọ́n bá wọn sọ̀rọ̀ láti rún wọn sókè pé kán lè gbàdúrà. Kò sí tó yàn tí ò lérè. Tó bá yẹn jọjú tó kó máa tọ́jú èèyàn káàkiri, ó lérè. Tó bá yan kó máa ba èèyàn jẹ́ káàkiri, ó lérè. Kò sí téèyàn ṣe láyé tí ò lérè. But tí àsìkò èrè tó ń ṣe bá ṣe dé, ṣé wàá lè dúró jẹ́? Ìbéèrè bẹ́ẹ̀ nu. Anybody tó bá ń bá ṣe mọ́ wà àbọ̀ àgàbàgebè sí, because o ò ní lè wò tán. Ẹni tí ń finú kan bẹ́ẹ̀ ṣe bọ́yọ̀kọ rẹ tàbí ìyàwó rẹ tí wọ́n ń lonú méje bá ṣe, o ò ní lè wò tán. Mọ́ fi ṣubú bú àwọn èèyàn. Ìyẹn tí wọ́n ń kọ́ mọ̀. Ọlọ́run yọ pásọ̀ kan bóyá lọ́wọ́ obìnrin kan, mo fi ṣàpẹẹrẹ ni o. Obìnrin yẹn lè mọ́ lérò pé òun fẹ́ gbé pásọ̀ yẹn ṣubú. Bóyá nú àrìn àjò yẹn nǹkan kan ṣẹlẹ̀ tí Ọlọ́run wá tó wá dàbí ẹni pé ah, kíní yẹn fẹ́ di nǹkan mi, Ọlọ́run wá yọ. Tó bá fi gàn án, ó ní ẹ̀yin tí ẹ fẹ́ gbé àwọn tán ṣubú dìde, ẹ̀yin náà ẹ máa wọ ẹ̀yìn wo, ẹ máa wo wájú, kẹ́yìn náà má bàa ṣubú. Bó ti kì í yáwọn èèyàn. Ìwọ tó fẹ́ ṣubú tó ráàyè ṣubú, ó dáa ju ẹni tó ṣubú dànù lọ. Tí wọ́n bá rí ọ̀ràn lọ́wọ́, ó dáa jù lọ. But àwọn èèyàn kò yé wọn lénìí, Christianity kò yé wọn. Kí ló help mi níṣẹ̀lẹ̀ tá a wà yìí? Bíbélì ló help mi, ọ̀rọ̀ Ọlọ́run ni. And then iṣẹ́ tá a wá ń ṣe yẹn kò rọrùn níbẹ̀rẹ̀. Ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ọjọ́ rírí mu, ọjọ́ àìrí mu, ọjọ́ tá a máa ń bèbí sùn ló pọ̀ jù. Ṣùgbọ́n kinní kan wà tí mo fẹ́ kó mọ̀. Ohùn Ọlọ́run tó bá ti ń gbọ́, tó dẹ̀ ń ṣe, wàá débi tó ń lọ. Ntí ò já débi tá à ń lọ mọ́ nípa àmọ̀bọ́n sí ń gbóhùn. Ohun kan ló tún ń gbọ́ yìí, ò tún ní fọkàn sí, ò ní fiyè sí. Kádẹ̀mọ́ kanjú kí sí Jésù bẹ̀rẹ̀ lòkìkí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń kàn. Kí wọ́n á ní à ọdún 10 ni mo ti bẹ̀rẹ̀, mo fẹ́ kí church ó kún jù báyìí lọ. Àwọn tó lọ ń bá darí fún mi nìyí. Ó láwọn kan ṣe pásọ 15, àwọn kan 20, àwọn kan 5, àwọn kan 10. Kò ní nǹkan kan ṣe. Kí ni tọ́lọ́run rán wa? A bẹ̀rẹ̀ ìjọ yìí pẹ̀lú àánú. Ọkàn àánú la fi bẹ̀rẹ̀. Ìwà àánú la fi bẹ̀rẹ̀. Àwọn èèyàn dẹ̀rẹ̀ Ọlọ́run gbọ́ àdúrà àwọn tó pọ̀, wọ́n dẹ̀ ṣe mí lóore. Ṣé o mọ̀ pé ìgbà mo ti ń sọ̀nà ni mo ti ń lo mọ́tò? Mo ti lo mọ́tò ọ̀fẹ́ kan rí, oṣù 6 mo fi lò mọ́tò ọ̀fẹ́. Ẹni yẹn bí ògo mi ṣe ń sọ̀rọ̀, tí àánú ń sọ̀rọ̀, ó rò pé mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ ni. Wọ́n á gbé mọ́tò yẹn fún mi pé dáàdì ẹ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Ó ní ẹnìkan ló gbé fóònù ní ìlú òyìnbó. Ìgbà tí n tètè rówó san, wọ́n gba mọ́tò ń di mi o. Èmi ni mọ́tò ní wàá mọ̀ tí ń gùn mọ́ lónìí. Màá kàn di láàárọ̀. Ìgbà mi tí ń bá jí láàárọ̀, màá kó ewo ni tún gùn jáde lé ní o. Ẹ má kánjú. Wọ́n gba mọ́tò yẹn di mi. Èmi àtìyàwó mi àti ẹnìkan ló mọ̀ nígbà náà. Pathfinder ní ilé lò mọ́. N lè jọ́ lọ bá ń fẹ́ràn jẹ lọ́jà gan bí Ọlọ́run ti bá mi dé. But mi ò kánjú. Ọkàn dọjọ́ iná ní à ń fẹ́ gba mọ́tò yẹn nígbà tí mi ò rówó san. Fúnra mi náà mo wà lọ bá wọn. Mo lè gbé lẹ̀, mo fọ́n kọ́kọ́rọ́. Because mo mọ̀ pé bí Ọlọ́run mú mi lọ pọ̀. Ọlọ́run fẹ́ kí n lò fóṣù 6 ni. Wọ́n rò pé mo ti lówó, mo ti jẹ́ èèyàn, mo ti lókìkí. Ni wọ́n ṣe gbé lẹ̀ pé mo ní tètè rówó san. Ìgbà tí ń lẹ̀ rówó san, ṣé mo jalè ni? Ṣé nítorí ẹ̀ mọ́ lu jìbìtì? No. Mo gbé mọ́tò yẹn lẹ̀, ìyẹn tún lọ. Lẹ́yìn ìgbà yẹn mo tún ní mọ́tò mi, at least mo níbi méjì. Lẹ́yìn ìgbà náà, Ọlọ́run kò fi mí lẹ̀ rí, kò ní fi wọ́n náà lẹ̀. Sórí bá ṣe ń gbógun tì mí ni mo máa fi ń dìde o. Ìgbógun ti àwọn èèyàn ní sọ mí déèyàn. Àfi tí wọn bá gbógun tì mọ́ Ni mo lè mọ́ jẹ èèyàn ń dẹ̀ lé mọ́rẹ̀ ní tí ó gbógun tì mí. Ìwọ gan lè mọ́ gbógun tì mí. Kọkàn ẹ ọmọ bà mí sí kò ní ẹ má da pásọ̀ ẹ ló ń járe, yóò pínwó fún alẹ́ nìní owó ọ̀ǹda níbo ló wá fi sí owó tí yóò sì tó ni mo pín fún ọ. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ fún un lówó, èmi kọ́ ni mo fún yín. Bí ṣe máa ń wá sọ́kàn mi ní gbogbo Sunday tẹ́ bá ti wá, ó ti wá sọ́kàn mi lẹ́nu pé àwọn kan ń jìyà ń bí, kí la lè ṣe fún wọn? Màá tún ro pass tó ti lọ. Àwọn kan wà tá a ṣe fún rí tọ́yẹ pé tí wọ́n bá rí àǹsìn ọ̀tá la jẹ́ fún ọ. Ìǹdẹ̀fẹ́ mọ́ wọ́tàkọ́tà mọ́, kì í ṣe pé owó náà wà, àṣírí mi kàn ń bò ni. Mọ́tò méjì ni mo wá ń gbé kiri. Mo ti ń sọ́nà, mi ò tí ì dá ṣọ́ọ̀ṣì lẹ̀ tí mo fi ní mọ́tò tó mẹ́ta, mẹ́rin, márùn. Mo tún ta gbogbo ẹ̀ nítorí ọmọ ìjọ mi. Ẹnìkan mo gbàdúrà fún, ó fún mi kẹ̀kẹ́ márúwá méjì. Abẹ́òkúta náà ti lọ kó kẹ̀kẹ́ márúwá yẹn. Bí wọ́n ṣe kó dé, wọ́n ní, "Daddy, ẹ̀ ṣé ẹ lè wá kó kẹ̀kẹ́?" Mo ní tẹ́ bá ní wá kó àbárún mọ́tò lọ. Wọ́n bá kó mọ́ kẹ̀kẹ́ mọ́ tuntun méjì tí ò tí tẹ́lẹ̀ rí. Mo tà á nítorí ọmọ ìjọ gbà náà. Mo ta mọ́tò méjèèjì, mo tún fẹsẹ̀ rìn kiri. Mo rántí ọjọ́ kan, àwọn tó wà ládùúgbò yìí, bàbá kan wà ládùúgbò yìí, yóò yẹ bàbá yẹn, bàbá yẹn wà níbí, ilé wọn wà nítòsí níbí. Mo ń bá àwọn kan san gbèsè wọn lọ, gbèsè nápò. Ìgbà tí mo wá ń san gbèsè yẹn létà, mo wá rí i pé ẹnì gan sowó rádaràda ni. Mo wá stop owó gbèsè tí mo ń san. Bí mo ṣe stop ẹ̀, wọ́n kàn lọ kóra wọn jọ ni. Ọjọ́ Tuesday láǹtí program bí wọ́n kàn dédé wá da program rú ni. Kì í ṣe é ké lọ́jọ́ náà o. Wọ́n da gbogbo program rú, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Kí ni mo ṣe fún yín? Wọ́n wọ bàtà wọn wọlé lọ́jọ́ náà, wọ́n bí a ti ń ṣèṣì. Kí ni mo ṣe fún yín? Kí lẹ̀ṣẹ̀ mi? Àṣé wọ́n ti dúró níta ti pẹ́. Ìyàwó mi sàn retí kí n preach tán kán tó di pé wọ́n wọlé. Wọ́n ya wọlé ni wọ́n dàgbọ́ ẹ̀rù láì ṣẹ̀ wọ́n. Èmi ti dáríjì wọn o, ṣùgbọ́n a lè gbàgbé. Hallelujah o. Wọ́n fẹ́ bà orúkọ mi jẹ́, wọ́n fẹ́ bà iṣẹ́ mi jẹ́, wọ́n fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Gbogbo àwọn tó ń retí kí tí ó bàjẹ́, irọ́ náà ń pa. Ìwọ ni ó súnmọ́ Ọlọ́run, ó mọ̀ ṣe lójú wọn ni. Ṣé máa ń gbọ́ mi káàkiri orílẹ̀-èdè báyìí? Wọ́n ń gbọ́ mi pé wòlíì aláàánú là wá. Wọ́n ń gbọ́ mi, wọ́n tún gbọ́ mi lálẹ́ yìí. Tí wọ́n bá ti ń gbọ́ ẹ Ọpẹ́yẹmí, wọ́n á tún gbọ́ mi. Wọ́n á gbọ́ àlèmọ́ ìra mọ́. Ìgbà tí wọ́n wá lọ tán fẹ́ dàgbọ́ ẹ̀rú, táwọn arúgbó wá dìde nínú church, àná arúgbó gbọ̀ngbà yẹn, wọ́n á fẹ́ dìjà. Wọ́n á pọ̀ ọlọ́pàá pé kó má dìjà. Ńgbà ọlọ́pàá dé, wọ́n ní kí ni bàbá ẹ̀ ṣe fún yín? Kò sí ní tí mo ṣe. Ẹnu pé mò ń bá wọn san gbèsè. Mo wá rí i pé àwọn tí mò ń bá san gbèsè gan, àwọn gan ìdààmú ni wọ́n náà jẹ́. Mo wá stop ẹ̀. Ṣé ìyẹn la fẹ́ sọ ni? Ìtìjú tí ó ṣẹlẹ̀ ládùúgbò mọ̀, àwọn yẹn mọ̀ sọ pé àbọ̀gbá yẹn ni, àbólójìbìtì ni. Àbí pásọ ẹgbẹ́ mi tí wọ́n máa ń gòkè odò wá bá mi jà mí. Ṣé ìyẹn la fẹ́ sọ ni? Á dẹ̀ gòkè odò, á dẹ̀ wá bá mi jà. Ẹ̀ẹ̀mejì lọ́wọ́ afọlọ́pàá mú mi bí láì jọgba ìyàwó ara ẹni. Aláṣọ funfun lèmi, aláṣọ ara lòun. Ó kí ló parapọ̀ mẹ́? Ẹ̀ẹ̀mejì. Ẹlẹ́kẹ̀ẹ́ta adágọ́ ọlọ́pàá, ọlọ́pàá yẹn ní tẹ́ ẹ bá tún kóra yín wá bí, màá tí ẹ̀ méjèèjì mọ́lé ni. Ìyẹn ń kọ́. Ewu pọ̀ lójú ọ̀nà ṣe rere. Mo forí tì ní o. Mi ò wo ìhà ọmọ mi. Mi ò ro ohun tọ́mọ mi fẹ́ jẹ. Mi ò ro ohun táàbúrò mi fẹ́ jẹ. Mo bìlí pé tí n bá sọra mi nù, tí n bá ríra mi yé, tọ́lọ́ ń bá rí mi ràn lọ́wọ́, gbogbo wọn ni màá sì tọ́jú. But wàhálà tá a nílé ni pé àwa Kírísítẹ́nì òde òní, a kì í ní forítì. Ṣé ogun ṣẹlẹ̀ ni? Lábẹ́ sọ, ta ní jẹ́ bẹ́ẹ̀? Rúbẹ̀ ní akọ rẹ̀, ta lọ gẹ́, ta lọ kọ́ńsẹ́? Àbí ìpèníjà tí baba Akíndoyin ní, olówó tẹ́ pẹpẹ bíi, ó mọ̀ pé mi ò gboyè, ó lọ sọfà wá bá wọn, the same àwòrán tá a fi hàn mí. Ẹ máa wo Ọlọ́run o, Tá a fi hàn mí pé ẹni yẹn dún wájú, mo rí image yẹn, áńgẹ́lì gbé wọ̀ image Ọ̀ṣọ́fà, mo fẹ́ lò ẹ̀ ń ṣẹlẹ̀. The same àwòrán yẹn ló lọ bá Akíndoyin lójú àlá wípé lọ tẹ́ pẹpẹ fún un. The same Ọ̀ṣọ́fà wọn a gbé àwòrán ẹ̀ wọ̀ ní kórìbí yéèyàn tọ́lọ́wọ́n bá fẹ́ kó ṣìnà á tó. Àwọn mi lè sọ pé ẹ̀mí èṣù, kì í ṣe ẹ̀mí èṣù. Àwòrán ẹnìkan lè gbé hàn wọ̀ ẹ́, a lè gbé hàn fún ẹ kó dẹ̀ gbàdúrà fún káyọ̀ lọ́sẹ̀lẹ̀, kì í sóhun áńgẹ́lì ló gbé wọ̀. Alọ àwòrán ẹ̀ ni gbogbo ń tà ńlá àkọjá nìyẹn. Ó pọ̀, mélòó la fẹ́, mélòó la fẹ́ sọ. Sọjọ́ tí mò ń fìlì bí ni mò ń fìlì ilẹ̀, ẹnìkan bá ń kó jáde, mo ní ẹ, ó ní ẹjọ́, mo ní 200,000 lọ, ṣé ẹ lè bá rẹ̀ ń tẹ́ yà ń sọ́ọ̀sì? Èmi gan dẹ̀ mọ̀ wọ́n ti ń yà mí ò rí kí n lè ráàyè fi fìlì ibi tá a jókòó sí, because inú omi bí adẹ̀fẹ̀ fìlì ẹ̀ kó ga. Mo ní ẹ mú wa, èlò lẹ́mọ̀ gbà lóṣù? Ó lọ́wọ́ mọ̀ gba 40,000 naira. Mo dẹ̀ san pé oṣù 7. Lẹ́yìn oṣù 7 yẹn ló ní òun fẹ́ gbà. Mo ní ẹ fún mi ní grace oṣù kan kí n lè dáwọ́ yín padà. Ó ní no way, daddy. Ó ní retí mi jọ Tuesday. Ìgbà yẹn àti ìbẹ̀rẹ̀ Sunday service tá a fi ń kọ́ bí. Ó ní retí mi jọ Tuesday. Ó ní òun wà dí pẹ̀lú mi. Kí ló wàá ṣe? Ó ní Tuesday yẹn lòun wà dójú tì mí. Kí la risk nítorí tọlọ́run? But àwọn èèyàn máa ń wo ìbẹ̀rẹ̀ bó ṣe dáa. Tó mọ̀ pé nínú ìrìn àjò yẹn, tó bá ń lísìn sí yàn, wà ní problem, because ó dàbí ẹni pé èmi nìkan mò ń dáyé gbé ni. Mo kó ń dípà, àwọn dípò lè bá mi ṣe mọ́. Ó ti sọ àwọn sẹ̀lẹ̀ wọn ò dẹ̀ tẹ́wọ́ gbà mí. Ta ni ta ni wọn ni mọ̀dà ló ń sọ̀ọ̀sì aláṣọ ara ní fi ń practice sẹ̀lẹ̀. Sáà kọ́ mọ́ sí ń kọ́ sẹ̀lẹ̀ ni. Ẹ rí kíní omi lójú ọ̀nà ni, ẹ rí cross lójú ọ̀nà ni. Wọn ni ẹ mọ̀dà lóhùn, wọn ní Deeper Life lọ́kàn, wọn ni ẹ mọ̀dà lóhùn. Deeper Life dẹ̀ ti reject mi, wọ́n ti gbàgbé mi. The same sẹ̀lẹ̀ wọn ò gbà mí, mo á wà lágbede méjì, bọ̀tẹ́ni tó pè mí kò fi mí sílẹ̀. Tó bá tẹra mọ́, wàá pàpà jẹyàn. Ìhà tó bá kọ sí nǹkan ni ó sòdùn wọn. Ó ń rẹ̀ mí o, mọ̀ ń rẹ̀ mí o. Mo rántí ọjọ́ kan tó rẹ̀ mí, mo wà nílé lọ́jọ́ náà, mo kàn dé gba kọ́ ni. Hello daddy. Mo ní kí n lọ ṣẹlẹ̀ o. Akọ́kọ́ mú ìwé kan wá, ìwé SARS, àbí sí SARS náà mú wá. Wọ́n sá mú ìwé kan wá láti SARS. Mo ní mo wọ̀, kí ni mo ṣe fún SARS? Ìgbà yẹn ni náà SARS ń jò kàn ẹ SARS tó bá paná wọn wọlé. Ọlọ́run níjà gbòòrò wọn mọ́. Ah, tí wọ́n bá mú yàn, wọ́n láṣẹ láti pa ọ́, láti yìnbọn lọ lẹ́sẹ̀. Ọ̀dájú ni wọ́n. Ah, tí mo gbọ́ SARS báyìí, mo lókè, mo lọlẹ̀, mo lókè, mo lọlẹ̀, mo lókè, mo lọlẹ̀. Ẹni yẹn, èmi kọ́ la, èmi ẹ̀kọ́ lájọ nídìí, ohun ẹnìkan lájọ nídìí. Èmi ní problem, mo gbé mọ́tò fún gbọ́ bá mi ta mọ́tò. Èmi ò mọ́wọ́ ẹni tó ti gbowó. Ẹni yẹn ṣàgbowó, ó fẹ́ mi ní ààfù, òun náà ná ààfù. Ìgbà tẹ́ni yẹn lòun ọ̀rá mọ́tò mọ́, ẹni náà ló tún lọ bá mi tà á, ló lọ mú mi yáwó. Ó gbé mọ́tò yẹn lọ yáwó tó kù tí mo jẹ. Ó ṣàṣe gbẹ balabala. Òun náà kọ́ pè mí sí SARS. Níjókòó tí mo náà mọ́kọ́ ti jí sẹ́ngbà náà, ìkànnú àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá tó ti jẹ́ kọmíṣánná rí, òun ló tẹ̀lé mi lọ. Ara tí mò ń jíṣẹ́ fúngbà náà nù, òun ló tẹ̀lé mi lọ. Ah, wọ́n ti dúró dè mí, wọ́n ti lé ẹ̀ńbágò sẹ́nu ọ̀nà. Bẹ́ẹ̀ náà ń pè mí, bẹ́ẹ̀ ni mo ní mò ń bọ̀ ní Dùgbẹ̀ yẹn, mò ń bọ̀, mò ń bọ̀. Gbogbo bíkíbi tẹ́ bá ti ń ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́ ọ̀dájú, ẹ ṣiṣẹ́ ọmọlúwàbí, ipòkípò tẹ́ rí ẹ wà, because ọ̀la lọ́lọ́ o, àbí bọ́ọ̀lù ẹ̀sìn máa ń pè yẹn, àná lọ́lọ́, àlọ́ lọ́lọ́, àbọ̀ ń bọ̀, kò sí bó ṣe gbé wù òrọ̀ o. And then awọlé wọn mọ̀ pé mi ni torí alágbára tó tẹ̀lé mi. Párátà yẹn ọ̀dà ní ẹ̀yìn daddy, ẹ̀yin lè gbà wá síṣẹ́. Daddy, kí lẹ wá ṣe? Ẹ bá ti pè wá lórí fóun, ọ̀gá tó ẹ̀ di bẹ̀, bàbá yẹn ló gbà síṣẹ́. Kí ló tẹ wá dààmú wá bàbá? Àgbàlagbà ni.
Awọbẹ̀ ajáde. Nǹkan sọ fún ni pé kọ́ lọ bẹ́ẹ̀ tí mo gbé ọjà ẹ̀ fún. Ṣé ń pè lẹ́yìn ìgbà yẹn kò sí pápá dẹ̀yìn lẹ́yìn mi. Tó bá ti gbọ́ program báyìí, ó mọ threatening mi. Èmi rẹ̀ ọjọ́ lẹ́ni dì, mo ti fún ní ààfù ní owó náà. Síbẹ̀síbẹ̀ kò sí mi. Lẹ́yìn ìgbà náà, ó tún lọ bá àwọn lálọ́mí. Ọlọ́fẹjọ́ mi sùn wọn. Mo ní kàn lálọ́mí ọmọ dà sí i. Mo lẹ́ mọ̀ mí. Ayé tèmi ń gbé, mo fẹ́ dọ̀run kẹyìn ayé. And then mo nífẹ̀ẹ́ àlàáfíà. Mo ní ọlọ́run mi, ẹ fi ilẹ̀ pẹ̀lú èmi àti ẹ̀. Nígbà Ọlọ́run dẹ̀ bá a ṣe, ó wá gba bí kọjá. Náà mọ̀ mi bá mú mọ́lẹ̀ pé ò ní lọ. Kí ló tó ń borúkọ bàbá jẹ́ káàkiri? Kí ló ṣe fún ọ? Bọ́n ṣe mú mọ́lẹ̀ nu. And then wọ́n fọ́ ọkàn díẹ̀, mo wá nìkan fi ilẹ̀. Kíá ni mo pọ̀ ọlọ́pàá, mo ní ẹ má bọ̀, ẹnìkan wà níbí. Ọlọ́pàá yẹn wọ́n mọ̀ pa lálàáfíà ni mí. Ó mọ̀ gbàtàn mọ́ ń tì mí mọ́lé. Ah, bó ṣe rí mi lóní, "Daddy, ẹ̀yin tá a mọ́ ń tì mọ́lé ṣá ń tẹ́ ẹ dàrí." Ó ní ọkùnrin, kí ni bàbá ẹ̀ tún ṣe fún wọ? Nǹkan kan jọ pápọ̀. Mo ní èlò ní gbogbo owó náà? Ó sọ yẹ fún mi. Èmi kọ́ ọmọ náwó yẹn o. Ẹni tó náà ń bẹ láyé kò lè lọ bẹ́ẹ̀ nìyẹn. Ó mọ tí mo ṣe, mo fún gbogbo owó ẹ̀ lọ́jọ́ náà. Mo pè owó ẹ̀, mo sẹ́ndẹ̀ sákàǹtẹ̀, mo á fi lé ọlọ́pàá lọ́wọ́ pé kó lọ ṣèwé pẹ̀lú wọn mẹ́. Torí ọjọ́ mi, mo sì rí Ṣàngó ní bí ìjẹta, ọyà gbójú ẹgbẹ́ kan fún mi. Hallelujah o. Gbogbo ogun tó ń gbé tí ọ kọ́ bá jẹ́ èèyàn ni. Ẹni tó ń wò lókè, èmi ò sọ pé mi ti dókè o, èmi sì wà ńlẹ̀, mo ń plan láti máa gòkè díẹ̀díẹ̀ ni. But gbogbo àwọn tó ń wò lókè yẹn, ojú wọn rí kan tó dókè, wọ́n kọ́pì wọn. Wọ́n kọ́pì ẹnì kankan, wọ́n ń ro tẹnì kankan, èmi ń ro tẹ̀yẹn o. Ìgbà tí yà ń jẹ mí, àwọn ṣe bí ọba, gbogbo wọn ti ń blow. Èmi ò lọ ọ̀dọ̀ wọn, mi ò rí tí wọ́n rò. Èmi tí mo láyè tèmi tí mo fẹ́ gbé. Àìmọye pásọ̀ ẹ̀, Baba Love, Kàsálí, gbogbo ọ̀nà tí ń blow ká náà ń gbórúkọ wọn. Èmi ò ń kánjú. Mo lórí òkè Kàsálí tí mo lọ gbàdúrà, kò sí ní tó ṣẹlẹ̀, kò sí. Mọ ọdún ọdún kan mo fi ń lọ látàpẹtẹ ń bì, mi ò lọ gbàdúrà náà nìkan ò mọ̀ ń sá fáwọn tó fẹ́ wàá mú mi nù ilé. Wọ́n ti jí lọ láfẹ̀mọ́júmọ́ kọ́ ọlọ́pàá tó dé, ń wọlé láago 8 alẹ́, aago 9 sí 10 kán tó tún dé láàárọ̀ kùtù. Ìyàwó mi ọdẹ wà nílé, ìyàwó mi náà jọ mọ àtẹ́ǹdì ẹ̀. Lọ́ọ̀yà kan wà tó dúró tì mí, ọmọ Èkìtì ni. Ọlọ́run ọ̀sán lẹ́sàn. Tí n bá ti fún un lówó, ó máa ń bi mí léèrè, ó ní kí ló tí mò ń fún un lówó? Màá lẹ́yìn lè dúró tì mí nígbà tó ń tì mí mọ́lé kiri, kò gba ₦1, ó dẹ̀ ń béèlì mi ká. And then ó ní òun ti rí i pé máa jẹ́ èèyàn lọ́la ló ń ṣe dúró tì mí. Lọ́ọ̀yà ò kì í ṣiṣẹ́ ọ̀fẹ́. Lọ́ọ̀yà tí ò ṣiṣẹ́ ọ̀fẹ́ ó múra, wọn ò wọ́pọ̀. And then bí mo ṣe bọ́ lọ́wọ́ wọn nù o. Ńgbà bọ́nù yẹn tán, Ọlọ́run ṣe yẹn. Ńgbò tún yà, mo tún gba kọ́. A fẹ́ ṣe Fílípì, a ṣe Fílípì tán, a fẹ́ ṣe ẹ kí ni wọ́n ń pè German floor. Kò sówó tí ń fi ṣe German floor. Owó ọ̀pọ̀. Wọ́n á rí owó 20 bag la fi ṣe German floor bí. Adúrú bí 20 bag of cement. Wọ́n ń yan lé lórí tíntìntì báyìí. Torí pé ó ga, àfíìlì ẹ̀ga, omi ìbá máa wú ni. German floor la ṣe o. Níbi mo ti ń ṣe lọ́wọ́, ọmọbìnrin yẹn dẹ̀ sọ pé, "Ah, daddy, ẹ̀yin lẹ gbàdúrà fún àbúrò mi tán de yún mọ́nù. Ẹ dájọ́ tí ó bímọ dẹ̀ bímọ. Ah, òun wá ń bì kó mẹ́, òun ti di member yín." Nígbà tí ń sin member wa lọ, ló bá ń, "Daddy, ẹni tó jẹ́ 250 láti bí ọdún 3 sí 4, ó ti fún un lówó yẹn o. Time tẹ gbàdúrà fún ẹgbẹ́ 100,000 kẹfì mówó ń tẹ̀ ń ṣe." Ah, àṣẹ owó wàhálà mọ́gbà. Agbowó tán bá di gòbè. Nígbà tí mi ò rí chọ́ọ̀chì mọ́, ó fún mi fúnra ẹ̀ ní o. Mo wá pe àwọn tí agbàdo àfọ̀n tán doyún mọ́nú, ọmọ sẹ̀lẹ̀ ni wọ́n. Sẹ̀lẹ̀ bí wọ́n lọ, wọn ò rí ṣe. Àwa gbàdúrà fún wọn, á pọ̀ yẹn pé ààrẹ ni mọ́. Mo ló dẹ̀ fún mi lọ́dọ̀ thousand o. Àṣọlọ́sì làwọn tí mo pè. Àṣelébi ni wọ́n. Tán gbọ́ 100,000 báyìí. Àfìgbà tán jẹ́sẹ̀ yẹn bọ́ lọ́wọ́ ọmọ yẹn. Wọ́n fà mí lọ SARS. Mo lo agbára òkè. Mo fi tákù SARS. The same SARS iná tó mú mi fẹ́ mú mi lọ. Ẹ ti rí wàhálà rẹ̀.
Another person ni mo á rò pé kí mo lè ṣe o. Wọ́n dẹ̀ rán ẹnìkan wá, ẹni ẹ ló mú àwọn tán de yún mọ́nú wá. Sẹ̀lẹ́jọ́ ni wọ́n. Ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀ tẹ́ẹ̀jọ́ ọmọ Kristi, ẹ máa lẹ́rìí ọkàn. Àìlẹ́rìí ọkàn ni kó bọ̀ ọmọ sẹ̀lẹ̀ náà fi di amúnibúni. Wọ́n á ṣàgbèrè, kò sí ní tí ó ṣẹlẹ̀. Wọ́n á ṣe panṣágà, wọ́n á gbọ́kọ́ lọ́kọ̀ gbáyà láyà, wọ́n á láyé ń ṣerú ẹ̀. Sójú ìtì wọn ni. Àwọn mẹ́ẹ̀ta wá plan fún mi. Nǹkan de yún mọ́nú, ẹ̀gbọ́n rẹ̀ ló fún mi lówó, ọkọ àtẹni tó mú ọ wá. Ọkàn wá bá mi, ìyàwó mi lóyún gbà náà. Mi ìrántí bóyá oyún ìbejì ló nígbà yẹn, bóyá ọmọ wa kéékèèké yẹn ẹ̀hàn náà ni torí náà la bí nígbà bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì ilé. Ó wá sọ pé ẹ pè màdàmú wá. Nítorí ní pé ẹ̀rù ọba màdàmú, èmi gán dẹ̀ lójo ju màdàmú lọ. Ẹ má ti sọ àgbẹ̀ ọlọ́pàá ò ní lójo, ó gbúrò ọlọ́pàá kó mọ́ mùrí. Bọ́n ṣe ní pé màdàmú nu, wọ́n ti rò pé màdàmú yóò fi ojo. Wọ́n bá ní kámọ̀ dẹ̀ ti ń fa wàhálà yẹn. Wọ́n á ní kí lẹ fẹ́ kí n ṣe? Wọ́n ní ó ní wọ́n pè mí láti SARS. SARS kí mo tún ṣe? Mo ní ṣe bí ńgbẹ̀ ń bá mi fa wàhálà ń jò ní mo ti ní màá san. Ń fún yín, ẹ fún mi lọ́kàn balẹ̀. Wọ́n dàrọ́ fún mi o. Ó wà mọ́ tó ṣẹlẹ̀. Àwa wà ní inú ilé, ìyá mi wá ní pé gbogbo bí ẹ bá mọ̀ ẹ mọ̀ ń sùn bẹ́ẹ̀. Bó ṣe tíyàwó mi sọ̀rọ̀ báyìí, ó rí pé òṣojú ọkàn dídí ni. Mo kàn pé ìkànnì ọmọ mi ní AIG ọ́fíìsì tó jẹ́ ọ̀gá ń bẹ̀. Mo ní báyìí báyìí ló ṣẹlẹ̀ sí mi. Ó ní ń bo. Ó ní àwọn náà làwọn ń darí Ọ̀yọ́, Òṣogbo làwọn wà. Àwọn náà ń darí, ó ní state mẹ́ta ló wà lábẹ́ àwọn. Mo ní báyìí báyìí ni. Ó ní bo. Kí á ló pè wọ́n mẹ́? Ẹ gbọ́dọ̀. Bí mo tún ṣe bọ́ lọ wọn nù. Ṣé ẹ mọ̀ pé inú yóò tún bọ́ dùn? Bí mo ṣe wá bọ́ yẹn, mo wá rí 20,000 nù 100,000. Mo wá lọ pay owó yẹn. Ṣé bí ńlá wá dọdún 10 báyìí? Owó yẹn mo wá lọ sàn mí ní ẹgbàá. Mo send owó sàkáǹtì. Ṣé o mọ̀ pé wọ́n tún gbé mi wá sí civil defence? Tàpẹ̀tẹ̀ ń bí. Ìwé yẹn wọ́n fi rán ẹnìkan lókè ń bẹ́ wọn. Ṣẹlẹ̀ náà fi rán. Wípé ọ̀tá wa ní ẹni àádẹ́bà kanlẹ̀. Ìwọ ṣẹlẹ̀ ni ọ lọ bá fún wò kí sọmọ ìjọ wa o. Tí wọ́n bá fi ìwé rán ọ síbọ̀ yìí ó béèrè ìwé tí wọ́n fẹ́ fi rán ọ. Ìmọ̀ àmú dádúgbò kí ló tó sọ pé ṣé bẹ́ẹ̀ mọ bẹ̀ ẹ mọ lọ bẹ̀. Òun náà ọlọ̀tẹ̀ ni. Òun náà wàá gbàgbé wàá bá mi. Pé bóyá ti ṣàlàyé fún wa á bá kanlẹ̀ ni. Ẹn tó gbórin ṣẹlẹ̀ ni. Ẹn tó lọ ń ṣe tirẹ̀. Ìbá àjọmọdé pálẹ̀fù, ìbá ṣe ṣèṣì, ìbá ṣe rìdíìmù, ìbá ṣe ṣẹlẹ̀, ìbá ṣe ohunkóhun. Ó ní ẹni tó ló wá ń ṣe tirẹ̀ kò sẹ́ni tó lè kọjú ìjà sí. Ẹ ń bá ti ní Kristi, kì í ṣe tó níjọ tàbí tó ń wọ wáìtì tí kàn ń bá wa darapọ̀, tó o ti ní Kristi nínú ẹ, kò sẹ́ni tó lè kọjú ìjà sí ọ. Hallelujah. Bá a ṣe ṣe lọ nìyẹn o. But mo tún lọ. That particular day ni wọ́n pè mí pé àwọn àwọn wájú civil defence báyìí. Kóòtù máa gbà ní pé ọmọ mi ti kán lẹ́sẹ̀ ní school. Ah, ó rẹ̀ mí, mo ní ah ah, tá mo ṣe báyìí? Kí ni mo ṣe? Ah, ṣé oore máa ń di wàhálà báyìí ni? Tóró ti wà nú ẹ̀jẹ̀ wa, a lè filẹ̀. Mo wá gbéra. Ní ìwà mọ́tò tí mo nígbà náà, mo páàkì ẹ̀ sọ́dọ̀ mẹkáníìkì ní school Àwọ̀tán, school Orísun. Ní mo páàkì ẹ̀ sí, epo tó wà nú rẹ̀ tí n bá gbé wálé, ẹ̀yìn odò ń bí la máa ń páàkì mọ́tò sí. Bọ̀ tí n bá gbé wá sẹ́yìn odò ń bí tó dọ̀sán tí mo fẹ́ lọ gbọ́ ọmọ, epo yẹn ó tàn lójú ọ̀nà. N bá pè kan náà tán bá mi ṣe pé kán gbọ́kadà kan lọ gbọ́ ọmọ mi, kán bá ń gbé wálé. Nígbà kó civil defence, and civil defence, mo ní mo ti san 20,000 ní owó wọn. Sáyìn pé màá sanwó wọn rèé. Wọ́n ní sóòótọ́ ni wọ́n di ọmọ mọ́ mọ́ àbúrò ẹnu. Ó lóòótọ́ ni. Ta ló gbàdúrà fún wọn lẹ́ni ni? Civil defence bá díjú mọ́ lórí. Ah, ó ní kàlẹ́ yẹn yẹn. Ó ní sẹ́yìn lè ṣe bẹ́ẹ̀ sórí jìnnà ṣẹlẹ̀. Wàá máa gbọ́ o. Bí mi bá sọ̀rọ̀ jìnnà ṣẹlẹ̀, mo láńgẹ́lì tó ju àwọn òrìjìnà ṣẹlẹ̀ lọ. N tí ò ń yá àwọn èèyàn nù.
Onítọ́ because tó pé original ṣẹlẹ̀ ni wọn ò bí ohun tí nǹkan dá. Ah, ò fún wọn lówó bí wọ́n fi ṣe ṣọ́ọ̀ṣì. Ìfún tán bá jagbà lọ́rẹ̀ gan sán bí ọdún òbéèrè. Ó torí orúkọ rere táwa ń defend. Torí mo mọ̀ pé mo lọ sí ga. Mo fẹ́ jẹyàn, mo fẹ́ làlùyọ. Ìjẹta àbí jẹrin? Hallelujah o. Ẹnìkan wá láti UK. Èmi ẹ̀ ti jọ sọ̀rọ̀ ti pẹ́. Ó wá send owó pé kí n bó ń ṣe nǹkan kankan. Nítorí bó ń ṣe, ẹni tó wá sí ilé láti UK, ó lóun ò lè bá gbàdá ní. Mo dẹ̀ understand. Mo understand. Because gbogbo tó ní àbò ń ṣe yẹ, á bá fi sẹ́lótèpù dì í. Kò ní ẹnìkan kan ò ní lè rí. So, ìgbà tó ní àbò ń ṣe, ẹnìyàn ò gbàdá ní, èmi rẹ̀ ọjọ́ sọ̀rọ̀ mọ́, kò bá ń sọ̀rọ̀ mọ́. Ó kàn ní dé pè mí báyà jẹ tàbí jẹrin. Bàbá yẹn ló gbé kọ́, ló bá ní, "Hello." Ẹni yẹn bá ní, "Daddy kọ́lẹ́ ń bá sọ̀rọ̀ o." Ló bá ní, "Daddy, ẹ̀hún, wòlíì bẹ́ẹ̀ ni akọrẹ ó gbowó lọ́wọ́ òun." Yẹ̀lò wọn sọ fún pé ta ní jẹ́ bẹ́ẹ̀ níbo síbo. Níbo mọ̀ jẹ́ rò bóyá lọ fọwọ́ orúkọ mi gbá wọn ni. N bá ní kán bá ṣẹ̀tì wá. Bí mo ṣe ń gbá ṣẹ̀tì fún, mo ní ta ní sọ̀rọ̀ yìí. Mo ní mi lè mọ̀ ẹ́ tẹ́ bá pè mí direct, ẹ pè sórí WhatsApp. Ibẹ̀ lẹ́yìn aráàlú ìbò ń pè sí. So màá lè mọ̀ ẹ́ tí ń sọ̀rọ̀. Mo kọ́ jam fún mo náà wo lọ́nba, mo ní sórí ẹ pè sá. Mo ní tí yàrá ń jẹun UK, ó ṣe máa bọ̀ kí wọ́n á pọ̀ ṣiṣẹ́ Nàìjíríà mi. Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Ṣé wòlíì elébi ló pè mí ni? Kí ló ń ṣe ẹ́? Ok, ń gbòde kí ló yẹ kó ṣe? Kọ́ wá, ń tá a bá ṣe kó gbé lọ. Ó ti náwó tán. Gbogbo létò ló ń bọ̀ nǹkan, wọ́n ti gba gbowó rẹ̀, wọ́n ti ná tán. Èmi ló fẹ́ fi kanra mọ́. Àìfikanra àjà májé. Bó torí orúkọ rere àtẹ̀rí rere. Ojú ẹsẹ̀ mo ní ó send account number Nàìjíríà sí mi. Mo send 150 ẹ̀ sí, mo dẹ̀ block ẹ̀. Bí mo send ẹ̀ sí, mo confirm. So ti rí ohun tí dáàdì wọn pè ọ́, mo ní wọ́ta ẹlẹ́jọ́ sọ̀rọ̀. Wọ àti ta ni. Mo block ẹ̀ dànù. But jẹ́ n sọ fún ẹ, tó bá pọ́n wòlíì mi ni wọn ò ní ṣe. Wọn á ní tí mò ń wí yóò tó ọdún 1 sóṣù 6 o tó ti send pé àbó ṣe nǹkan yẹn o. But mo lórúkọ rẹ tí mò ń defend. Mo dẹ̀ níbi tí mò ń lọ. Nǹkan tẹ̀lé mo sọ fún màdàmú nulẹ̀. Nígbà mo padà dé, mo send owó ẹ̀ sí. Kò sídìí ni pé wọ́n ti mọ̀ pé Cele gospel làwa. Gospel tá a wá jẹ́ yẹn, wọ́n máa ń fi ń rí àjẹ, but áńgẹ́lì wa ò ní gbà. Ní tí ò yé wọn nìyẹn. Áńgẹ́lì kan wà tó yẹ pé ó máa ń bá àwọn wòlíì kọyà. Àwọn kan wà tó yẹ pé ó máa ń bùkún àwọn tó bá súnmọ́ wòlíì tàbí tó bá ṣe wọn lórí. But kò ń yé wọn. Bá a ṣe ṣe nìyẹn. So wá believe pé gbogbo ohun tá à ń ṣe yìí, à ń ṣe nítorí ọ̀run níkẹyìn ayé. Ìlàkọjá èèyàn máa ń pọ̀, ṣùgbọ́n ìlàkọjá tiẹ̀ ṣe é ṣe pé ibẹ̀ lọ rá sí. Ṣé o believe pé o lè bọ́? Apẹtẹ náà ti fi mí ṣẹ̀sìn last, ibẹ̀ mo ti dìde. Èmi máa ń ṣẹ̀sìn kiri ní ògiri ọ̀rọ̀ ẹ̀sìn, mo ti ṣe Mọ̀dákẹ́kẹ́, mo ti ṣe Ilé-Ifẹ̀, mo ti ṣe lÓṣogbo, mo ti ṣe káàkiri àwọn ibìkan lẹ́kọ̀ọ́. Ẹ̀sìn tí mo ṣe last, Apẹtẹ ni. The same Apẹtẹ yìí lọ́lọ́run tó wá gbé mi dìde pé mo ní ọ́ lò. Ibi tá à ń lọ jìnnà o. Ẹ mọ̀jà máa wò bí ẹni pé ọwọ́ wa ti tẹ̀ ẹ́ tàbá ti débi tá à ń lọ. Jẹ́ ká ka orí 10, Luke orí 10 ẹsẹ̀ 38. Ó sì ṣe, Luke 10:38. Ó sì ṣe bí wọ́n ti ń lọ, ó wọ ìletò kan. Jésù ó wọ ìletò. Àwọn wo ni wá ìletò? Sólówó mọ́ wá ìletò? Ẹ dá mi lóhùn. Tálíkà ni mọ́ wá ìletò. Ẹni tó lówó ní Ìbàdàn tó bá lọ kọ́lé sí ìletò tí lọ ń gbé bẹ̀ lóko lábúlé, ó ní ẹrù kan tó dì pamọ́. Because ìgboro yàtọ̀ sí ìletò, oko yàtọ̀ sí ìgboro. Tó bá ń gbó kòkò síná, jẹrẹtọ̀ náà máa ń tàn bẹ́ẹ̀, tàbí láǹtà ilé ìfín, tàbátùpà wọn tó ń bì. Jésù lọ sí ìletò, ó fi gbogbo ìgboro lẹ̀, ó fi Gálílì lẹ̀, ó fi Jerusalem lẹ̀, ó fi gbogbo àwọn ìlú ńláńlá lẹ̀, ó lọ síbo? Ìletò. Obìnrin kan tí à ń pè ní Màtá sì gbà á sí ilé. Màtá èèyàn gidi ni. Tó o bá gba Jésù tó o gbọ́rọ̀ rẹ̀, o ní problem. O gba Jésù, bọ̀ tó o gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́, o ò tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, o ò tẹ̀lé ìlànà ẹ̀, o ò tẹ̀lé ntọ́lọ́ ń wí. Màtá gbà sílé.
Wẹ́sẹ̀ 39. Ó sì ní arábìnrin kan tí à ń pè ní Màríà, tí ó jókòó lábẹ́ ẹsẹ̀ Jésù, tí ó ń gbọ́ kí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn ló sọnù káàkiri lẹ́nu. Tẹ́ bá ń sọ̀rọ̀ Ọlọ́run jù ní ìṣẹ̀lẹ̀, wọ́n kàn tẹ́ pé abúlé gbogbogbogbogbogbo nǹkan sọ ní pé ẹ dákẹ́ ntẹ́ sọ ntó, tàbí kí wọ́n ṣe hey hey bí àwọn ọmọ tout. Church ń ṣe garage. Ẹ mọ̀ gbọ́dọ̀ náà ń jà ṣọ́ọ̀ṣì àwọn kan, wọn náà ń léra wọn, ẹ mọ̀ gbé àwọn sórí social media. Ńgbà wo church di garage? Kò dẹ̀ sí ìdí tó fi ń jà, owó iná ni. Ntẹ́ ẹ jẹ́ tó ẹ kó mẹ́ parochial committee chairman wà ní mi ò lọ kán tó bí bàbá yín bó ti wà mẹ́. Ẹ̀yin náà fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀jẹ́ lómi ò ṣe ti dàgbà. Hallelujah. Ntí ń dìyà wọn nu wọn tó wí bí wọn wá ní ẹnìkan wá wà máa gbọ́ Màtá gbà lálejò. Ní táìmù yẹn, Maria wà lọ́dọ̀ Màtá. Maria tó ń wá ní kíni ọ̀rọ̀ ó fẹ́ yẹn pariri. But rántí o, Màtá tó gba Jésù lálejò ńlọ́jọ́ kó pàdé Maria. Bẹ́ẹ̀ nìkan bá mú ọ dé ṣọ́ọ̀ṣì, tó bá kó ní ṣọ́ọ̀ṣì, kò sọ wọ́dà pẹ̀yìn dáa, kò yé yín ni. Ọkọ̀ rẹ̀ kàn déédéé ti sáré pé mi ò lọ́mọ́ mọ́ sùnmọ́ tán ṣọ́ọ̀ṣì wọn yẹn, gbogbo obìnrin ṣọ́ọ̀ṣì wọn jẹ́ máa fọ́ bà ó ṣe máa fọ́ bá àwọn tó ń bá tó pàdé ládùúgbò yín kan sọ ọ́ lókùúta mọ́ bí ọba ti ń wáyàwó yàwó lọ. Ìyẹn pè rẹ̀ ó lè mọ̀ sí yẹn ṣọ́ọ̀ṣì ilé Olúwa níbí yìí. Ọkọ rẹ̀ wá lòun ọ̀wá mọ́, ìwọ náà bá ń dájú mi ní lè dé ṣọ́ọ̀ṣì yìí mọ́ o. Ó èsè Màríà máa wo Màtá gbà lálejò nọ́mbà wà ó gbà sílé kó o kọ pé ẹnìkan tètè débi ṣáájú ẹ kò sọ di senior rẹ. Màtá gba Jésù lálejò, kì í ṣe ilé Màríà nígbà sí, but a sọ pé Màríà yẹn ipa rere, ipa rere. Wọ́n ti ń wí bí ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n Màtá ń ṣe ìyọnu púpọ̀. Kí ni Jésù fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Bẹ́ẹ̀dì bẹ́ẹ̀sìtì wo látẹ̀ fún? Bó la fẹ́ ṣe? Mosquito net wo lára fún? Gbogbo tó nǹkan, gbogbo tí ń lé kiri nu. Bọ́tẹ́ tó gbọ́n ni Màríà. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, sọ̀rọ̀ sáyé mi. Jésù ó sọ̀rọ̀ sáyé lẹ́nu. Ntójú rí pọ̀, mélòó la fẹ́ sọ mbẹ̀? Láti dìde kò easy o, àti jẹ́yìn ò easy o. Ọ̀tá tó o ní sìn pọ̀, ó dijọ́ bá dìde kó tó lọ́tà tó pọ̀. O ṣàkíyèsí pàǹtẹ́ ẹjọ́ rẹ́rìn nígbà tó mọ́ rún pa ìsìn tó rùn pa mo rí pọ́n ọ̀bọ rẹ́rìn mọ́, wọn ọ̀bọ rẹ́rìn mọ́. Orúkọ oríṣiríṣi náà máa sọ ẹ́. Bó ṣe mọ́ rí nu, bó ṣe mọ́ rí nu. Àwọn kan tí wọ́n ti lead choir rí, wọ́n ti wà rí. Gbàyàwó mi bímọ, ẹni yẹn ti wá rí, ó dẹ̀ ṣe dáadáa. Ìgbà tó padà wá, tẹ bá wà ní church ìjọ kan tí wọ́n ní kó lọ tán lọ mú kó mẹ́, ó padà, ó ti dàlejò lẹ́yìn ọdún 5 ló padà dé. N tó dẹ̀ bá wá ni pé, "Daddy, mo fẹ́ sanwó ilé." Lẹ́yìn 5 years tó ti fi bílẹ̀, ọ wá ń wá owó ilé, wọ́n ti sanwó ilé. Sẹ́mi jẹ́ microfinance bank ni, àbí mo jẹ́ ship àbí napo? Ẹ imagine, ó kàn dé, and then bó ṣe dé báyìí, ọ̀fẹ́ ráríwọ kwaya yẹn. Mo sọ ń jọ yẹn, mo ní kò yẹn ó lè jáde ọyàn ọjọ́ parí tán, wọn á bá sọ̀rọ̀ pé kì í ṣe bá a ṣe máa ń ṣe nù, because àjèrè ọkàn ni wá, a sì lè rìnà lọ́wọ́. But ọjọ́ tán ti lé yẹn, kí ló ṣe? Ó túmọ̀ pé kwaya ló torí ẹ̀ wá àtọwọ́ tó fẹ́ gbà nítorí ẹ̀ wá church. Tí ìbá ti sọ̀rọ̀ Ọlọ́run, ò lè pẹ́ ń bí. Ẹ̀yìn ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn máa ń sún àwọn kan. Tó bá rà àwọn kan tó ti dàgbà, tó rò kan ti dàgbà nú ẹ̀mí, ọ̀rọ̀ yẹn wọ́n ti ń kórìíra ẹ̀ ní. Tí wọ́n bá ti ń kórìíra ẹ̀, wọ́n á kúrò. Ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ látọdún 10, dìde dúró. 10 years tí ìyàwó mi ò bá sí mẹ́, láìsí ìyàwó mi, láìsí ọmọ mi, gbogbo yín mo fẹ́ kẹ́ ẹ̀ wò ó. Ó ń kámẹ́rà wa bá gbé sí ṣọ́ọ̀ṣì. Ta ló ń ṣe kámẹ́rà yìí? Ọ̀yà akọ́mọkùnrin dìde ṣáf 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 ṣáf, wàá bá gbé kíní kámẹ́rà yìí kí wọ́n mú un ṣọ́ọ̀ṣì. A fẹ́ wo àwọn tá a jọ bẹ̀rẹ̀ lọ́dún 10. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní Amẹ́ríkà, Canada, Germany, mo fẹ́ kẹ́ ẹ wo àwọn tá a jọ bẹ̀rẹ̀ lọ́dún 10, kẹ́ ẹ bá mọ̀ pé ò rọrùn.
Ọ̀ya, láàrin obìnrin, ẹ bá gbé sọ́dọ̀ obìnrin náà. Ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ látọdún 10, ẹ dì láàrin obìnrin. Kò sí. Ẹ bá gbé lọ́dọ̀ ọkùnrin. Ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ látọdún 10, ẹ dìde láàrin ọkùnrin. Wọn ò wá. Kì í ṣe pé wọn ò wá, kò sí ní. Wọ́n ti lọ. Nínú kwaya, eléyìí bá wa pàdé níbẹ̀rẹ̀. Nítorí dìde yìí, àjọ ọjọ́ ẹ̀ wá ni 7 years. Ó try náà. So ààrẹ nìkan nínú ọdún 10, because ọdún 3 sí ni mo fi ń rìn kiri, tí mo fi ń sọ̀nà kiri. Àwọn kan tó máa ti bẹ̀rẹ̀ kíákíá, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ church. Èmi ò bẹ̀rẹ̀ church o, ó pẹ́ ní tó bẹ̀rẹ̀ church, because a gbọ́dọ̀ da ọmọ kó tó lọ bẹ̀rẹ̀ church. Ló fà á tán wo ní yẹn fi ń délé ibi tán fi ń gbá àwọn èèyàn káàkiri tán lu jìbìtì. Now ẹnìkan wá wà 7 years. Ẹ wá wo ohun tójú mi ó ti rí. Ṣé a try lórí wọn ni? A try. Ìdí inú tó fi mọ̀ pé àwọn tán ṣáájú rẹ débi, torí o lè pàdé mi kò ní àwọn alábẹ̀rẹ̀ wà á kàn sọ pé ẹ fi story lẹ̀, ẹ get out. Gbẹ bẹ̀rẹ̀ kí ló tẹ̀ dùn bẹ́ẹ̀. Ẹ wá wo iye tójú ó ti rí. Àwọn tá a ní tẹ́lẹ̀ ju báyìí lọ o, wọ́n pọ̀ o. Ṣùgbọ́n ìjọ tá à ń practice ńgbà yẹn, ìjọ bread and butter ni. Ẹ wá kẹ wá jẹ ráìsì, ẹ wá kẹ wá gba 500. Èmi ò fẹ́ irú ìjọba ẹ̀mí ń fẹ́ kò kí n work. Gbogbo nǹkan bá bóúnjẹ wá tán torí owó wá, wọn á lọ, wọn á lọ. Ok, ṣé ẹnìkan ló yẹ ká ní pé látọdún 7 ó ti débi lọ́dún 7, ṣé ẹnìkan ló yẹ ká ní? Ìgbà tẹ́ bá ti ń grow, inú àwọn tẹ́ jọ bẹ̀rẹ̀ ò ní dùn. Ẹ tún gbọ́dọ̀ mọ̀ yẹn o. Ìwọ ẹni tẹ́ jọ bẹ̀rẹ̀ business tàbí ẹ jọ bẹ̀rẹ̀ nǹkan, tó bá ti ń grow, inú yóò ní dùn o. Tí jẹ́ ń sàṣírí kan fún ẹ, tẹ́ ẹ bá jẹ́ bèjì tún gbélé, tí Kẹ́hìndé bá rọ́kọ ní ẹ́, tí ọkọ rẹ̀ bá ń ṣe dáadáa tàbí ó ń ṣe lóore, tí ọkọ Yorùbá máa rántí Táíwò, wàhálà ní ọjà o. Torí èèyàn ni, èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Kò ní sọ̀rọ̀ yọkàn máa sọ̀rọ̀ sí kejì ẹni pé ìwọ máa gbádùn bẹ́ẹ̀ wọn, orí ẹ̀ máa pé, wàá mọ̀ pé bèjì ni á yọ mọ̀ threaten ẹ̀. Hallelujah o. Ẹ̀ǹkẹ́tì báyìí, bẹ́ẹ̀ ni ìṣẹ̀dé èèyàn ni. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn wọ́n máa ronú ọjọ́ tẹ̀ mú gàárì, wọn ò mọ̀ gbọ́ Ọlọ́run pè yín o. Wọ́n máa ronú ọjọ́ tí ẹ ní pírọ́blẹ́mù, wọ́n máa ronú ọjọ́ tán fún yín ní ráìsì tí ò lè tí ì jiná bọ̀rọ̀. Mo ti gbàrí lọ́wọ́ àwọn kan, àwọn kò ń jiná bọ̀rọ̀, àwa dẹ̀ ń lo èédú. Kí lẹ máa ń gbọ́ ṣètò ṣàkó ṣàkó làwọn fi ń dáná. Wọ́n bá ní kí ni màá máa waste gas, wọ́n máa máa waste gas. Ẹgbàá kẹ lọ máa fi èédú yín ṣe. Ọjọ́ bá bẹ̀rẹ̀ sí lo gáàsì, inú wọn ti ní dùn mọ́. Ní tí mo ń mú àwọn yẹn lọ nù, kì í ṣe gbogbo àwọn tán jọ bẹ̀rẹ̀ náà máa ń dúró. Kò easy, kò easy. But wo ẹsẹ̀ 40. Ṣùgbọ́n Màtá ń ṣe ìyọnu púpọ̀. Daddy, kí lẹ fẹ́ jẹ? Daddy, kí lẹ fẹ́? Àní ó gbọ́rọ̀ Ọlọ́run kó yí padà, kó níṣúra rere. Ó kàn ń ṣe làálàá, ó ń ṣàìsí mẹ́ká. Wo, ó wá sọ pé, "Ah, ìwọ kan jókòó bẹ́ẹ̀, mo ń ṣe wàhálà nítorí Jésù." Ó dìde náà, Jésù sọ fún kó dìde kájọ sáré sí èké rẹ̀, ká sáré tọ́jú ẹ̀. Wò dá Jésù, ẹsẹ̀ 41. Ṣùgbọ́n Jésù dáhùn, ṣùgbọ́n Jésù sì dáhùn, ó sì wí fún un pé, Màtá, Màtá, ìwọ ti yan, ìwọ ń ṣe àníyàn làálàá nítorí ohun púpọ̀, ṣùgbọ́n ohun kan ní a kò lè ṣe aláìní. Màtá ti yan kíni? Màríà ti yan kíni? Màríà ti yan ipa rere náà tí a kò lè gbà lọ́wọ́ ẹ̀. Now, ṣé Màtá wa ń bínú mẹ́wọ̀n? Màtá ń jà. Ntí Màtá náà ṣe dáa, ó fẹ́ ṣèkẹ́ Jésù ni, ṣùgbọ́n Jésù ìfẹ́ kan ṣèkẹ́ ẹ̀ jáde kílẹ̀ ẹ̀jẹ̀. Èmi ò ń fẹ́ torí bí wọ́n ti bí a oko ni kò yí ọ. Oko ọmọ oko lèmi, oko òkú ọmọ ni, ìgboro Olúwa ni Mọ̀dẹ́kẹ́.
Nínú ìtàn á gbọ́ pé lọ́yọ̀ọ́ la ti kúrò, ọ̀tọ̀ ọmọ ọmọdé kẹsà nìyí. Torí mi ò máa gbólé wa lọ́yọ̀ọ́. Àwọn bàbá wò máa débẹ̀. Hallelujah o. Ṣùgbọ́n tẹ́nìkan máa ń gbé, "Daddy, èmi ò fẹ́ kéèyàn máa fẹ́ mi lójúmọ́, kẹ́mi mọ́ kẹ́mi ò mo ètì ẹ̀mí ò láìkẹ́." Ìgbà tí mi ò rí bàbá mi kọ́ kẹ́ mọ̀mọ́ mi bẹ́ẹ̀ rí, kí wàá lè nìkan wà máa ṣe ẹ̀ bó wà ní ṣètì jẹun ẹ̀ èmi ì fẹ́ gbọ́, èmi kàn tẹ̀ láìkẹ́, ìwọ dẹ̀ láìkẹ́ ẹ̀ tí ẹ sọ ìwọ ẹ̀ sọ mọ́kó ẹ̀ bó wà ní daddy, kí lẹ́ jẹ kí ni ńjọ́ tí ìyàwó ẹ bá travel nǹkan báyìí tàbọ́kọ ẹ bá travel, gbogbo kíní ìlà mọ̀ rò, tàbí jọ́ tá a bá fi jọ fira wálẹ̀, gbogbo ẹ̀ la mọ̀ ń rò. Apàdé láyé ni gbogbo ó sì jọ lọ́jọ́ kan bọ̀tá àní fọjọ́ lọ́jọ́ lọ. Wọ́n ló ti yan ipa rere. Orí 11 ẹsẹ̀ 1. Ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan. Lóòkù orí 11 ẹsẹ̀ 1. Bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, "Olúwa, kọ́ wa bí a ti gbàdúrà, bí Jòhánù ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀." Jésù lè kọ́ wọn ju ọmọ ẹ̀yìn Jòhánù lọ. Ẹ máa kẹ́kọ̀ọ́. Ẹ ń bá fẹ́ràn àṣeyọrí ṣe ìṣubú ẹnìkan máa fi kẹ́kọ̀ọ́. Ìṣubú wà ní Báíbù, ìdìde wà ní Báíbù. Fi ìṣubú yẹn kẹ́kọ̀ọ́ pé ò ní ṣubú. Ìdìde fi kẹ́kọ̀ọ́ pé ó dìde. Ẹ̀yìn ìgbà yẹn máa tẹra mọ́ ẹ pàpàdé bí ẹ ń lọ. Èmi ò wo ni bọ́n ṣe ń padà lẹ́yìn mi gbà yẹn tí wọ́n ń lọ, tí wọ́n ń lọ, yóò ti rẹ̀ mí, kò rẹ̀ mí, torí wọn ò sí bẹ́ẹ̀ gbọ́ lọ́n pè mí. Mo dẹ̀ mọ̀ pé mo sì ń lọ ibì kan, mo sì níbi tí mo ń lọ tó dáa ju bí mo wà lọ. Ìwọ ń kọ́? Kọ́ wa bí a ti gbàdúrà. Ó sì wí fún wọn pé nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa wí pé, "Bàbá wa tí ń bẹ lọ́run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí á ṣe bí wọ́n ti ń ṣe lọ́run." Ìtumọ̀ ẹ̀ rèé, bí ó ṣe rò pọ̀ lọ́run ṣe lè ṣe lọ́run ni ó sì máa ṣe. Mọ́ bà tẹnìkan jẹ́, mọ́ máa fẹ́ nìkan kan gégùn ọ́, mọ́ máa jẹ́nu ó bí ọ jù. Mo ti kẹ́kọ̀ọ́ kan nú ayé mi, kò sírú ìbínú tó lè bí sí mi tí ń fèsì mọ́. De ìwọ rí tèmi gbá mú no, mi ní fèsì. Kí mo fẹ́ fèsì fún? Mo ti correct o gbọ́, mo challenge o gbọ́, o dẹ̀ ní dandandandan àfitọ́ bá ti pásọ̀ jẹ́. Èmi ló bá tèmi jẹ́, èmi tí tèmi ń dá sí ló bá tèmi jẹ́. Yóò ṣe wọ́nà bí tí ó ṣe dáa. Ẹlòmíì tó bá ti kó ní church báyìí, mo ti sọ fún inú Sunday school ẹ̀yìn tẹ̀sí bí kó o tó kò bí ronú pé bo ló fẹ́ lọ. Ibi ìwọ̀n ìfara ní tó bá fẹ́ sìkórè, wọn ò ní sọ pé dandan ẹ dáwó, wọn ìdáwó ojú ìwé ń bí, wọn ìdáwó àdúrà mi gbà ń bí. Nọ́ọ̀mà ọrẹ adẹ̀fọ́n kálukú lómìnira, ìdá mẹ́wàá ọrẹ, ìyìn rere àti ọpẹ́ náà kì í dẹ̀ ṣe tipátipá. Ní chọ́ọ̀chì bí o fẹ́ gbà lọ yẹn, wọ́n á kàn tipátipá fún ọ ni. Bó o lò lọ, ọ̀ dá ₦200 tí pásọ̀ yẹn jẹun, tí owó bá dá ₦200, owó náà ni ilé ìjẹun ńlá ní ìjẹun. Bọ́tí bí ò rí bẹ́ẹ̀, ah, mo ń lọ, ń bọ́ fẹ́ lọ. Tó o bá lọ, wá ń dùn mí. Àwọn tán ti lọ, tán bá ń gbọ́ mi lórí prógrámù yìí, ẹ lọ, ẹ wá ṣọ́ọ̀ṣì lọ, kèfèrí lẹ́jẹ̀, ẹ wá ṣọ́ọ̀ṣì lọ, ẹ wá bòmí lọ. Now, kí ló dé tó rí bòmí lọ mọ́? Ààyè gbọ́n bí kò lè gbọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó ti dàlejò mi, ó ti dàlejò lọ́hùn. Bẹ́ẹ̀ ni wáì tó rò kó tó ṣe gbogbo ń ta mú rò nìyẹn. Èmi àní wọn bá nǹkan à, mo ti rẹ́ nìkan tó sọ fún mi, ó láfi tó ń bá bà tèmi jẹ́ kóun tó padà lẹ́yìn rẹ̀. Ẹ ó dẹnu ni bàjẹ́ bá sọ bẹ́ẹ̀, màá kàn ṣe báyìí sí ní ṣe ṣe ẹnu sí ẹ wọ ẹni tí ń gbénu mi ju ẹni tí ń gbénu àjẹ́ lọ. Mo ní Ọlọ́run tí kì í bá tì, mo ní Ọlọ́run tí mo ń jà láì ránṣẹ́, mo dẹ̀ ní Ọlọ́run tí mo ń bùkún ni, tí mo ń dání lóhùn. Mo ní kò ní gbàgbé mi, kò ní fi mí lẹ̀ kí ọ̀jẹ̀ mi yóò ro gbogbo àwọn tí mo ń ṣe lóore gan, kò ní jọ̀wọ́ wọn tẹ̀ mí. Níbo ló ti fẹ́ tẹ̀ mí? Ó ní àfi tó ń bá àfìgbà tó yá wèrè kó tó padà lẹ́yìn mi. Èmi dẹ̀ rèé, mo fẹ́ kó lísìn, mi ò kí ń gbàdúrà òdì sí yan, mi ò ṣe rí. Ọlọ́run ẹlẹ́dàá, mi ò lè ṣe. Kí n wá níyàwó mi, ẹnìkan lé wa o, ó lóun fẹ́ bá ti ajẹ́ ni o, tàbí ń gbé wá sípè o, ó ń gbọ́ ọmọ wá sípè o, ẹ̀ kínní kan ọ̀ya. Kí lè yẹn tún lè sọ tó lè sọ pé tó le ju pé orí ṣọ́ọ̀ṣì yẹn, torí mo wà mẹ́ngbẹ́ dálẹ̀.
Àdúrà ò ní gbà ń bẹ̀ mọ́. Ó sọ, ó send voice note yẹ. Mo kàn wo bí ẹni pé ń ṣeré ni, ọmọ kékeré. Ǹjẹ́ Ọlọ́run pè mí Deeper Life só wà ń bẹ̀ tó lóun fẹ́ lómi ṣẹlẹ̀? Kò sí bẹ́ẹ̀. Sórí náà gbọ́ lẹ́nu mi. Á gbọ́ ni. Ṣebí ńgbà mo jáde lójú ẹ̀mí tí ńgbà mo ń jẹ gbèsè, ṣé mo mọ̀? Ẹ̀hẹ́n. Ǹgbọ́ ló ń ṣetán lójú ẹ̀mí. Kí wàá ní ìdí tí ó sọ pé àná mi sọ̀rọ̀ kan, wọ́n ní olùsọ wọn ì pè mí lórúkọ mọ́ tipẹ́tipẹ́. Olùsọ, mo ní sà, bó o ṣe láṣìírí pẹ̀lẹ́ nìkan kan yẹn ni ọmọ ìgbà yẹ o. Wọ́n ní ẹni yẹn send voice note ọ̀rọ̀ mi fún 30 minutes, ṣùgbọ́n kò rí àṣírí kankan, kò lè rí i. Ìgbà mi ò láṣìírí, mi ò ní pẹ̀lú ìyàwó mi, mi ò ní pẹ̀lú ọmọ mi, mi ò ní pẹ̀lú ẹnì kankan, mi ò délé ní. Hallelujah. Káwá àsùn pé mo láṣìírí. Bóyá ńgbà tá à ń ṣe bíi mo ní ọyá ẹja rí mọ̀lú mọ́lẹ̀ tàbórí ohun orí kìnìún. Ṣé ẹ mọ̀ pé yọ sọ ní tí ó ṣe fún yín ni pé yóò kàn wẹ́ nìkan nù yín, á fún 50,000, á wá gba nọ́mbà gbogbo yín lọ. Ntọ́ba ní WhatsApp, á kàn máa gbá sí i pé ẹ lọ wo báyìí. Ọjọ́ tá a fẹ́ kún pẹpẹ ṣọ́ọ̀ṣì, bí ẹni pé mo ti mọ̀ pé irú ọjọ́ báyìí ń bọ̀, ọ̀nà máa ru èpẹ̀ tó ga síbí. Mo pé gbogbo ọmọ ìjọ, a ṣe program kan níjọ́ yẹn. Mo lọ́yà ẹ wá lọ́mọ kéèpẹ̀, àjọ ru èpẹ̀ bí ni torí ọ̀la gbogbo àjọ ru ni. Mi ìdẹni tán yìí o, kò sẹ́ni tó ṣe fún mi tí mi ò ṣe fún, kò sẹ́ni tí mo tó ṣiṣẹ́ fún mi tí mi ò sanwó ẹ̀. Ńgbà ń fi níbí, gbogbo ọmọ ìjọ mi mo fún lówó iṣẹ́ wọn o. Bí mo ṣe ń gbá èmi nù o, torí mo mọ̀ pé ó lè dọ̀la kò ní ẹ̀ báyìí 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 báyìí. Kò sí inú wọn tí ò gbádùn mi, because mo believe pé bí èèyàn bá ń dìde, ó yẹ ká fà wọn kan lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ máa ń gan ìdìde, wàhálà ni o. Tó bá wà mọ̀ pé ó níbi lọ lónìí, ipa wo lọ fẹ́ yàn lẹ́nu? Ipa rere. Ipa kíni? Kó o máa gbóhùn, kó o máa gbọ́rọ̀ Ọlọ́run, kó o tún dénú léyìn ọlọ́mọ ká. Kí ni mo sọ? Kó o máa gbọ́, kó o máa wọnú ọkàn lọ, kó o máa yí padà, kó o máa gbégbé ayé tó dáa. Nítorí Ọlọ́run fi yọ mí nù o, mo mọ Báíbù, Báíbù dẹ̀ yé mi. Ìyẹn lọ́lọ́run fi yọ mí o. Ẹnìkan ti pè ní dádì, ẹ jọ̀ọ́, a ti parí àdúrà ọjọ́ 7, kí lẹ fẹ́ kí n tún ṣe? Mo ní kò sí nǹkan tó ṣe mọ́. Ẹ̀rí kọ́lọ̀ wọn jẹ́rìí ọ̀sẹ̀ láyé ẹni mò ń gbàdúrà. Bó ṣe á mọ̀ gbáyé nu. Ọlọ́run ó gbàdúrà yín. Tá a bá wá ń sọ pé ǹdẹ̀ wà ló lọ́ lónìí ní káàsì lọ ní pé ń lò lọ́wọ́, torí ìyẹn lẹ́ẹ̀mọ́ sọ káàkiri, ẹ sọ pé ọ̀rọ̀ àbúdá ti lànà. Mi ò lànà, mi ò kàn ní káàsì lọ nítorí mi ò mọ̀ bẹ́ẹ̀. Ọyẹ èmi náà fowó sọ pé bí n bá ní káàsì lọ, màá fowó lẹ̀, màá lọ sọ pé fáwọn tó kù díẹ̀ káàtó. Ẹ màá sọ pé lẹ́nu torí mi ò bẹ́ẹ̀ pé èní pé ọ̀sẹ̀ ló pé ọdún 10 tí iṣẹ́ ìránṣẹ́ ìbẹ̀rẹ̀, tọ́lọ́ ń bẹ̀rẹ̀ sí ń lò mí, tó bẹ̀rẹ̀ sí bá mi ṣe. And then I try. Ìwọ náà sọ pé lẹ́nu, ṣé ò ní sọ pé ni? Ó kàn tiẹ̀ ṣejú ẹ, ṣe bí àwọn tá a jọ bẹ̀rẹ̀ ààrẹ ọmọ báyìí, bó ṣejú wọ, ó sọ pé, ó sọ pé. Ṣé ẹ ti rí pé àwọn kan tó máa ń sọ pé ọ̀gá làwọn, ọ̀gá làwọn, ọ̀gá ń bọ̀ lọ, ń bọ̀ ti jọ̀gá. Tẹ́nìkan bá ti ń sọ̀gá sí ṣọ́ọ̀ṣì tó pé ẹ wá, ẹ wá. Ń mọ̀ ń béèrè pé àwọn náà jọ bẹ̀rẹ̀ ọdún 10, ẹ̀ sí mẹ́, ẹ̀ sí inú ọdún 7 gan. Níbo lẹ ti wá dọ̀gá ọ̀tá lẹ̀ ń sọ̀gá ẹ̀? Tètè tètè já sí. Hallelujah o. Hallelujah o. And then inú mi dùn lónìí pé mo ti pé ọdún 10 ń ṣètò Ọlọ́run pè mí lẹ́lẹ́kejì. Ó ti pè mí 1990 sẹ́yìn. And then hallelujah o. Tó bá ti pé 20 years, kọ́lọ̀ ń lọ́rẹ̀ mi gbogbo wa. Á ṣe dáadáa tó máa jù báyìí lọ. Mi ò rántí ni. A ní mo rántí àbáwo ní tá a bá lè ṣe. So now, mo fẹ́ kẹ́yìn náà gbàdúrà lè ní. Kẹ́ ẹ lo ọjọ́ òní ọ̀sẹ̀ yìí. Kẹ́ ẹ fi gbàdúrà kọ́lọ̀ ń dá sọ̀rọ̀ tẹ̀yìn náà. Kọ́lọ̀ ń yẹ̀ yín náà lẹ́nu. Kó dójú ti àwọn èèyàn Tí wọ́n ń wá ṣubú yín. Bó máa tán wá ṣubú mi dà, ṣé ẹ rí wọn mọ́? Ní ìfún níta, èmi ò rí wọn mọ́. Èmi tán sì sí mọ́tò mọ́ ń dìjọ́ ni. Hallelujah o. Wọ́n gba mọ́tò ń dì mí. Fúnra mi mo wà lọ pé mi ì rówó san ẹgbàá. Tí n bá fẹ́ gun mọ́tò, tí n bá fẹ́ kí mọ́tò méje ó tẹ̀lé tèmi, mo ní mọ́tò tó fi lè tẹ̀lé mi. Kí méje ó tẹ̀lé tèmi, ìyẹn ni ọmọ kakuléètì tó rọmọ yẹn kakuléètì, ìyẹn ni ọmọ kakuléètì. Tó bá yọjú mi fẹ́ǹsì mi, tájá bá gbọ́ ọmú. Ajá mọ̀mọ́ Samuel ni o. Èmi ò sí ajá mọ̀mọ́ ló ń sìn. Hallelujah o. Ẹnì kan dọ̀rọ̀ mi ní, dáàdi ọ̀yẹ́ kẹ́ ẹ mọ́ fọ́n kí ni ó ní sẹ́ bẹ́ẹ̀ ni mọ́tò sí mọ́ fọ́n fófófó sí inú ìtújújújú. Mo ní àwò kí ni mò ń tà? Kí ni mò ń tà? Tó bá tún yá sí, ń tún fi tọrẹ mẹ́. Mo ti fi méjì tọrẹ nínú oṣù yìí. Èmi ti wọlé. Àánú máa ń ṣubú láàánú ni. Kò sí ní tá à lè tọrẹ, kò sí ní tèmi ò lè fi tọrẹ. But àgbà ń dì mí ń jò ní. Mo rántí ìgbà tí epo ń tán mọ́ mọ́tò mi ń jò ní. Mo rántí ìgbà tán. So mọ̀ pé àwọn tán ń fìyà jẹ mí gbà yẹn tán, wọ́n rò pé mi làwọn fìyà jẹ tán para wọn ni. So mọ̀ wọ́n rí mi ń sìn, wọn ò lè wojú mi mọ́. Wọ́n á sún jẹ́ gbẹ̀kùn báyìí ni, èmi kò rí wọn. So mọ̀ pé ẹ tẹ́ jọ ń jà ládùúgbò yẹn, àdúgbò bẹ̀rẹ̀ mọ́ ń gbé àmọ́ mẹ́ lọ skul. Ẹ ríra. Orí ọ̀dà yóò mọ̀ gbé ọ sépè. Bọ̀tọ́ ló ń bá ti gbé ọ sókè díẹ̀, ò ní rin ojú ọ̀nà Àbújá mọ́. Àbò ẹ̀yin tẹ́ mọ́ rìn Àbújá, Ọlọ́run ó ṣe ẹ̀ ní Àbújá mọ́. Mo mọ̀ bí mo ṣe rìn láti jẹ́jẹ́ tí ń rìn dé Ṣàngó jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi kan wà, ó ní ọmọ mú mi Àbújá, àmọ́ rìn, àmọ́ rìn. A kàn bára wa níbi Ṣàngó mi, níbi ọlọ́pàá Ṣàngó yẹn, mi wọ́n kọ́lé ọlọ́pàá ní gáràjì ńlá bára wa. Màní bò la ṣe rìn. Ogun náà ni o. Dìde kọjá gbàdúrà. Sọ pé Olúwa, a rántí ọdún 10 tí ìjọ yìí tí pè bẹ̀rẹ̀, yá pè ní ìpè. Olúwa, wá dá sọ̀rọ̀ mi. Lo àsìkò yìí. Ọjọ́ náà dàbí àná, ó dàbí eré. Lo àsìkò yìí láti yanjú ọ̀rọ̀ mi. Kókó àdúrà kan náà ló máa gbà ó. Lo àsìkò yìí láti kíni? Láti yanjú ọ̀rọ̀. Àdúrà. Ó gbàdúrà o. Lò láti yanjú ọ̀rọ̀ mi. Kọ́ wa bí a ti gbàdúrà. Lò láti yanjú ọ̀rọ̀ mi. Ọjọ́ tó le, ọjọ́ tó rújú, ọjọ́ tí ò yé èèyàn ni, ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé Olúwa ń bẹ láàyè. Lórúkọ Jésù ni a gbàdúrà. Sọ pé Olúwa, jẹ́ kí tèmi ó tètè dé. Ìyá mi ó fẹ́ jẹ mí. Ẹ̀yin tẹ́ ẹ ní ìyá ẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní bàbá mi fẹ́ jẹ mí. Àwọn ẹ̀gbọ́n mi wọ́n ń fẹ́ owó lọ́dọ̀ mi. Àwọn àbúrò mi ń fẹ́ràn lọ́wọ́ mi. Àwọn ẹbí mi ń fẹ́ jẹ́ kí tèmi, jẹ́ ká yọ tèmi náà tètè dé. Àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Ibi àdúrà ni ẹ ti máa kánjú sáré. Ẹ máa gbàdúrà pé Olúwa, jẹ́ tèmi náà tètè. Jẹ́ káyọ̀ tèmi náà tètè. Jẹ́ kí èmi ó tètè. Lórúkọ Jésù ni a gbàdúrà. Wà wá gbàdúrà fún àwọn Afẹ́nifẹ́re orí òkè yìí pé kí Olúwa kó sọ wọ́n di púpọ̀. Àwọn kí ni? Ọlọ́run sọ wọ́n di púpọ̀. Àwọn Afẹ́nifẹ́re tí wọ́n fẹ́ ìjọ yìí, tí wọ́n dúró lórí ìjọ yìí pé ìjọ yìí a máa sọpọ́tì, a máa ràn lọ́nà. Olúwa sọ wọ́n di púpọ̀. Ìwọ náà lè wà láàrin wọn. Bó o ṣe ń gbà yọ máa mú ọ. Olúwa sọ wọ́n di púpọ̀. Wọ́n wà káàkiri àgbáyé. Olúwa sọ wọ́n di púpọ̀. Àdúrà.
Àwọn Afẹ́nifẹ́re wa níyìí àti lókè òkun, sọ wọ́n di púpọ̀, fàánú wá wọn rí, fìbùkún wá wọn rí, fojúre wá wọn rí, ṣẹ́gun fún wọn, dáhùn sọ̀rọ̀ wọn, dá wọn nídè, jẹ́ kó pọ̀ sínú ọlá, nú ògo, nú ìbùkún, nínú àṣeyọrí. Lórúkọ Jésù la gbàdúrà. Mo fẹ́ kó o gbàdúrà yìí. Ọ̀tá tí ó lé mi wọnú ògo, tètè máa bọ̀ báyìí. Mi ìmọ̀ bọ́ yóò lè fara dà o. Ṣé mo sọ sórí tèmi fún ẹ torí kó o tó invite ẹ, ṣé ó lè jàjà borí tó fi lẹ́rìí? Ọ̀tá tí ó lè wọnú ògo, ọ̀yà máa bọ̀ báyìí torí mo fẹ́ wọnú ògo. Ọ̀yà àdúrà. Àwọn ọ̀tá tí wọ́n lé ní wọnú ògo, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mo fẹ́ wọnú ògo, mo fẹ́ wọnú ògo, mo fẹ́ wọnú ògo. Lórúkọ Jésù la gbàdúrà. Ọlọ́run, ìwọ ni o. Ìpè yìí má jẹ́ ó bàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ má jẹ́ ó bàjẹ́, ìjọ yìí má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń dìde sí Cele Gospel àti ìpè yìí àti èmi àti gbogbo ọmọ ìjọ àti gbogbo ẹbí mi àti ọmọ mi, gbogbo àwọn ọ̀tá yìí, Olúwa tẹrí wọn bá. Àwọn tó ń sọ pé àfi tí n bá ṣubú làwọn ò tó lè padà, Olúwa jẹ́ kán máa rí mi lọ́tún lọ́tún sí i, kán máa rí wọn náà lọ́tún lọ́tún. Àwọn tó ń retí ìṣúwẹ́, kán máa rí ọ lọ́tún lọ́tún. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Ojú òní tì ẹ ní kábàámọ̀. À ń ṣe ìrántí ọdún 10 tí Ọlọ́run pè mí jáde kó ní Deeper Life. Mo gbàdúrà, ẹ mọ̀ ṣe láyé lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Owó rẹ.